It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Òòṣà dàbí òun o.
Ìbálé, ìbálé la fi ń mọ obìnrin tó dákú.
Kọ́láwọ̀lù, dákun, kí ni mo gbọ́ tó sọ́nsìn?
Ọkọ̀ wa lọmọ.
Kí n wá lọ mọ ilé rẹ, ó fẹ́ fi iṣu rẹ jẹ́ epo mi àbí? Ó fẹ́ dá mi lábẹ́ lu.
Téèyàn bá máa sọ baálé nù, àdùn bẹ̀ ó pọ̀ jù nira ẹ lọ.
Tí n bá wá ṣèwádìí, tí wọ́n bá jẹ̀bi, ikú ni o.
Ọlọ́run ló mọ ohun tí ọmọkùnrin yìí ṣe tó fi ń lè mú báyìí. Dájúdájú, ó ti fọwọ́ padà baálẹ̀ lójú.
Ó ní láti dá tú.
Ẹni bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí nǹkan tẹ́nìkan ò rí rí.
Ó possible kò jẹ́ pé ọkọ first child tó máa jẹ́ mi ló máa padà jẹ́ baálẹ̀.
Ẹ̀yin àgbà náà lẹ pé ìwèrè gbáya rẹ létí ọ̀pọ̀ ọjọ́ kúrò tí pé ó pé ìwọ ló yẹ o.
Káyọ̀ tẹ̀gàn kú, obìnrin rẹ̀ wà á pọ̀ jù ọjọ́ bó lẹ sí sọ̀rọ̀ báyìí. Ṣé ẹ mọ̀ pé èmi àwẹ̀lé mo rẹwà, obì mi náà sì tún rẹwà?
Sọ mọ̀ pé inú mi ò dùn sí àwọn ayàwòrán tó wọnú ìlú wa wáyé. Ńṣe ni gbogbo àwọn omidan ìlú wa ló ń ṣe fòtòfòtò tó ń tẹ̀lé wọn kiri, tó ń wọlé wọn.
Ìbọn tẹ́ ẹ fẹ́ yìn ò lè lù ú. Ẹ lè yìnbọn mọ́ mi kó wọlé, èmi lẹ́ ń dojú bọ ọkọ̀.
And these people are bunch of illiterate. Imagine that old woman come on ní ẹ kámẹ́rà ìbọn, mo fẹ́ shoot àwọn, fẹ́ yàn wọ́n pa. What's that about?
Ẹ mọ̀ mọ yín lábúlé wa.
Akọ̀wé jọ̀nà.
Ọ̀rẹ́ yín kiri sófà nǹkan.
So rọ́mọ àwẹ̀ léhùn ìkọ̀lẹ́kọ̀ tí ó mọ̀ pé ojú kòkòrò òun ló bò òun jà.
Kí láwọn ìlera ń gba ìgànná?
Tí.
Àwẹ̀lé o, yìí fi akọ yìí fi pa mí jẹ. Pọ́pọ́.
Ẹ kíre ha, òkú làwọn eléyìí.
Lórí tàbí tá a dé yìí, dákun, kí lọ́nà àbáyọ?
Ǹjẹ́ a lè rí àwọn omidan nínú ìlú wa yìí tí ìbálẹ̀ sì ń bẹ lára wọn?
Kí ló wá dé, kí ló lè tó ìyá mi?
Sórí òfin ìlú wa yìí, obìnrin ò gbọdọ̀ fara sílẹ̀ débi tí ọkùnrin kan á wá déédéé jábàálẹ̀ ẹ̀.
Ṣé ẹ gbọ́, èyí tó bá ti ya lábẹ́nu yín kó tètè sọ̀rọ̀ o, bí tẹ̀yìn ọmọ mi kọ́ o.
Òòṣà yóò gbèjà àwọn ọmọ rẹ o.
Ó mọ̀ páwọn ará Èkó atọ́ni ni wọ́n ń fún tí ó dáa fi gbóhun tó dáa lọ́wọ́ ẹni.
Láti bo ilẹ̀ fẹ́.
Níwọ̀n ìgbà tèmi kọ́ láwọ̀ ní òbá tí mú pinnu mi ṣe lórí rẹ̀ ọ̀ ìtì kù.
Máa bẹ́ẹ̀ má sì ra nǹkan mi, ọ̀rọ̀ ara ni mí, Ọlọ́run ní jẹ́ ara máa yé. Ẹ ló ṣé pàmpẹ́ ló ń lò ní àbí kúdà ò ní kúdà.
Olùmọ̀ tí mò ń lọ.
Local government ni.
Local government kọ́, state office là ń lọ.
Ẹ̀tọ́ mi ni mò ń jà fún. Kò sẹ́ni tó lè sọ pé kí n má jà fún ẹ̀tọ́ mi o.
Ṣé mo fọwọ́ ẹ̀rọ tó? Èsì fọwọ́ ẹ̀rọ o, òun náà fọ́ fún fine boy ni o.
Nílùú òyìnbó tá wà, èmi kò kí n dárí bímọ nílùú òyìnbó.
Ìwọ kàn jáwò kákan fi ṣẹ̀ṣà ká wá ní ìwọ kàn jẹ́ bí ìyàwó ilé mi, èmi wá ní ọkọ ẹ̀, mi ò lè jẹ́ lówó ọbẹ̀ láyé. Èmi.
Ẹ ìgbà tí ń dẹ́gbẹ̀rin.
Ẹ ah, mo dẹ́ gbé.
Kí ló wá bàtà yìí?
Yé, wọ́n tún fẹ́ wọn sáìsì abẹ́ o, sọ́rí pé tiẹ̀ ti yẹ gan.
Níṣẹ́ láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Dídé náà, àwọn aládùúgbò máa wù ẹ́.
Olúwa mi olólùsún àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ọlọ́mọ gbàgbé mi.
Ṣé mọ̀ pé irú ọkùnrin bíi Starboy ṣọ̀wọ́n?
Ọkùnrin bíi Starboy ṣọ̀wọ́n, ṣọ́bìnrin bíi tèmi ò ṣọ̀wọ́n.
Wọ́n dẹ̀ kó wà ní búrẹ́dì kiri lọ, àwọn oníbúrẹ́dì lọ Canada, àwa tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì ní gbogbo ẹ̀dá pàápàá bí kò mọ knockdown yìí.
Lọ́mọ ń bẹ́ẹ̀dì lásán lásán ṣé ló ti sọ ẹ di.
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ẹni máa ń bọ́ sọ̀rọ̀ gidi, ọmọ ti pọ̀ ọ̀gbọ́ ọmọ pé òní nẹ́tíwọ́ọ̀kì, òní nẹ́tíwọ́ọ̀kì, ó ṣe á ní nẹ́tíwọ́ọ̀kì ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ nìsín.
Owó yòókù sọ fún mi pé òun mú dání bò náà tó fẹ́ kó bá mi ni.
Lọ́dọ̀ ta ni àti ta ni níwájú ta ni?
Ìwọ àti wọn ló yẹ kẹjọ padà.
Ta ni ń lé ẹnìkan fẹ́nìkan nù lé o?
Ọmọ kọ́ mi. Ó sọ fún mi kí láti tì lọ fún wa lókè.
Tí obìnrin kan bá torí ọkùnrin kú, igba ọkùnrin ló máa kọjá, wọ́n máa wá sísáré ẹ̀ bá máa tọ̀ síbẹ̀, wọ́n máa tẹ̀lé mọ́.
Irọ́ ni o.
Lókè ní star tó wà lára bọ́ rẹ̀ bí ẹni fún star bọ̀. Kí ló ń fi inú kiri bí rẹ pé ewúrẹ́ gbé mọ́ngòrò àmọ́ búrẹ́dì?
Sá.
Ní ọ̀pẹ́ bí ní ń pa á. Abọ́ òfìfo ló gbé wá fún mi kí n jẹ.
Ó nǹkan tí Bíntù ní gbé wá fún yín.
Ilá àyàfi kí ìbámu bó ṣe délẹ̀ lókù. Ó lọ́n bá fan break ẹlòmíì lẹ́yìn ní wọ́n pe tí ó yà lọ́lọ́ fi fan break ẹlẹ́.
A ní ojú máa rí tó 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 ọmọ nínú ayé yéyé mi o. Ojú mi rí tó lórúkọ ìfẹ́. Àìdókò bàbá ẹlòmíì ìrọ̀rí. Là ń gbé kósókò tó tí bàbá mi o. Má bá rí jìnnà bàbá lọ fà. Ẹ má rí ibi tán tí ń fòdò bílẹ̀ jẹun. One man's food is another man's poison. Dáàbò gbọ́ mi yé, má lọ fi ṣeré. Marriage is not enough o. Ẹ̀wà ń bẹ lábẹ́ aṣọ. Marriage is not enough o. Ẹ̀wà ń bẹ lábẹ́ aṣọ. Baby, my honey, oh. Love me jẹ́jẹ́, love me tender. Yeah. Oh yeah, love me jẹ́jẹ́, love me tender. Yeah. Yeah, yeah, oh, love me jẹ́jẹ́, love me tender. Tọkọ-tìyàwó, we gotta do more, mama bí olúmọ. No one is perfect, the mommy kagbáfẹ́. No one is perfect, oh lady. No one is perfect. The mommy kagbáfẹ́ o. A ní mélòó láyé gangan.
Kúnlé, ga o. Tó bá sọ pé wàá máa ṣe gbogbo eléyìí, máa jiyàn.
Change is the only constant thing nínú ayé ẹ̀dá. That is change.
Ah, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Ìwọ, o ti ń mọ̀tì, o tún ń fà sìgá, Dékúnlé. Ah, wonder shall never cease.
Mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn ara mi. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní enjoy ara mi. Kudos to my wife. Ìyàwó mi ń gbé mi débẹ̀ tán ni.
Wo, má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ìyàwó ẹ, ọ̀rọ̀ ẹ gangan ló gbé mi dọ́dọ̀ ẹ. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni gbogbo ohun tí mò ń gbọ́ yìí?
Pé kí ni?
Nípa ìyàwó ẹ, kí ló dé tó tọ́lọ́ ń fún ẹ ní peace of mind ẹ, tí wọ́n wá decide pé wàhálà ló fẹ́ máa ránṣẹ́ pé ẹ Ọlọ́run fún ẹ ládé bíi pé kí ni rubbish tó ń ṣe pẹ̀lú Sharon yẹn?
Sharon is the best choice for me. Ó yà mí lójú ní kòkó ní kòkòkò.
Ah, ò ń tanra ẹ, máa tanra ẹ. Ṣé nítorí pé ó ti ń kọ́ ẹ ní rádaràda àbí? Ẹ ti ń ṣe rubbish jọ.
Ṣorí Sharon ti jẹ́ kí n wà expose. Gbogbo àwọn nǹkan tí mi ò mọ̀, mo ti mọ̀ ọ́n sí. Ṣorí sexual life mi ti improve. Gbogbo àwọn nǹkan tí mi mọ̀ sexually mo ti mọ̀.
Mo ti good gan sìn.
Bí kí ni?
Ah, má jẹ́ kí n bí ẹ débẹ̀. Mo ti bá.
Dékúnlé.
But mo ti jókòó, mo ti rò. I can never cheat on this girl. She's the best choice for me.
Ah!
Kò sọ obìnrin tó lè dàbí Sharon mọ́.
Ayé ẹ̀ ń bàjẹ́ lórí. Ah! Ó mọ lọ́mọ. Ó lọ ṣọ́ọ̀ṣì mọ́. You're gone. Ah! You are close to hellfire. Ọlọ́run.
Ṣé rí nǹkan tó understand ni pé
Kí ni?
mi ò enjoy youth mi rárá. Yes, it was as boring as anything. But now, mo ti ń enjoy ara mi. Mo ti mọ gbogbo nǹkan tó jẹ́ kí n mọ̀. Sharon ti gbé mi débẹ̀. Ayé mi ti ní ìtumọ̀. Everything is adding up. Ṣorí Sharon tó wọ̀ yìí, she's more of an advantage than a disadvantage. Àtijọ́ tí mo ti pàdé ọmọ yẹn ní ayé mi ti bẹ̀rẹ̀ sí ní nítumọ̀. Ṣorí nǹkan tí mi ò ṣe ní àtijọ́ tó ti bí mi, tí mi ò achieve, tí mi ò tọwọ́ mi ò bá, ọjọ́ kan tí mo pàdé Sharon ni mo achieve. You can see ní chemistry wa ó match gan. A ní chemistry tó strong. Wípé ìṣòro tí mo fi ń rìn ní ọjọ́ mẹ́ta yìí, I'm happy.
Ah! Ẹkún ọ̀la lẹ́rìn yìí, má jẹ́ ń tàn ọ̀rẹ́. That means Adebimpe's chapter is closed, right?
100%. She's too slow for me.
Ẹni lórí òní fìlà tí Yorùbá sọ léètọ́ ni o. Káì.
Mi sọ fún yẹn, Adébímpé tó ń wò yẹn.
Ẹ.
Ó rude. Kò smart. She's not beautiful. She's ugly. Kò mara mú. Irun rẹ̀ máa ń dọ̀tí. Abíyẹ̀ máa ń gbá. Ó máa ń rùn. Tó bá bọ́ra lẹ̀.
That's enough! Kí ló ń sọ lẹ́nu yìí? Is that the reason why you have to choose chaos over peace of mind? Dékúnlé.
Chaos.
Àbọ̀ gbọ́n tó ń sọ lẹ́nu ni.
Over peace of mind. Sharon is my peace of mind. She's the best thing that have ever happened to me. So she's my peace of mind.
Ah! Ayé wà lè tọ́. Ìbá wọn máa mi o. Ọmọ ìdí lùgbàdì.
Leonard.
Yeah.
Leonard. I will tell you something tonight.
Tell me.
That you don't know about my family.
Sórí irun yìí tó bá pẹ́ jù lórí ẹ̀ bó ṣe wà yìí, irú irun tó ṣe yìí, tí n bá sọ ẹni tó gbé sórí gbẹ̀yìn fún ẹ nígbà tèmi ti rí gbẹ̀yìn ayé ẹ lẹ́nu.
Ta lẹni náà?
Òrìṣàbùnmi ni. Style kan ṣe gbẹ̀yìn rí kan tó máa sùn láyà olùgbàlà. Tó bá dẹ̀ pẹ́ jù lórí ẹ̀ bó ṣe wà yìí, tí n bá jáde lọ, tí n bá ṣèṣì rí ọ̀rẹ́ mi tó ṣe tíátà, tí n bá gba costume lọ́wọ́ ẹ̀, tí n bá gbé sí ẹ lọ́rùn, tó bá ti wọ̀ tán báyìí, mí yà wọnú ẹ ni. Bẹ́ẹ̀ ni, adífáfún adífáfún ó ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí ìkọ̀lé ayé, ó máa bẹ̀rẹ̀ sí ní gbá orí ni.
Ọlọ́run má jẹ́, I reject it in Jesus' name. I reject it in Jesus' name. Ah, ah, ẹ ń pa àwọn ọ̀fọ̀, ẹ ń pa ọ̀fọ̀ nínú ilé yìí.
Inú ilé wo? Inú ilé wo náà ti ń pọ̀fọ̀?
Ẹ mọ irú spirit tó ń kọjá tó máa fàṣẹ sí ni.
Ó ní sùúrù, ìyàwó mi, ní sùúrù jàre. Ó ní láti change, kò ní make sense. Máa ṣe àwọn one or two things, máa change look ẹ, máa change look ẹ. Tí mo ń try láti bá ẹ sọ nìyẹn. Ó ní ẹ gbà. Oh my jeez, oh my jeez, irun yín ni ò jẹ́ kí kinní pot.
Ṣé o ti rí nǹkan tí mo sọ? I was behind the door tí ẹ̀gbọ́n mi fi sọ ọdún kan tó ń sọ. It was that bad. Nǹkan tí wọ́n sọ fún ẹ nìyẹn. Mo mọ̀ pé mi tutù. Mo calm. Kò tún make sense kí n fẹ́ tó tutù bẹ́ẹ̀ náà. Nǹkan kan ni mo mọ̀ ṣá. Ẹ̀gbọ́n mi ò lè bá Sharon sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó bá jẹ́ Sharon ni, because ó máa gbiná yà wọ́n padà. But Adé mi pé she's just too calm. Nǹkan kan ni mo mọ̀, tó bá jẹ́ pé Adébímpé ni, tí nǹkan kan bá ṣe mí àbí tí n bá sí around, Adébímpé rìn débi pé ó lè kó gbogbo property kókó fún wọn báyìí pé kọjá. But Sharon will never do that, because tí ẹ̀gbọ́n mi bá sọ̀rọ̀ òṣì, ó máa gbé fún wọn padà ni.
Bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí, ah, That doesn't mean anything.
It means a lot. Ìgbà tó rí mi tí mo tutù báyìí, tó tún sọ pé kí n fẹ́ tó tutù, ṣé wọn ò ní fìpó dè ní mí ni?
How?
Ṣé jẹ́ ìsọ̀kan fún ẹ? At this point, the best choice I'm having, ẹni tó dẹ̀ dá fún mi jù, òun Sharon. Torí tó bá gbé wá ní gbígbóná, á gbé fún wọn ní gbígbóná. Tó bá gbé wá ní tútù, á gbé fún wọn ní tútù.
Bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí. Ìyẹn wà mí pé kó wá end up pẹ̀lú ọmọ Sharon yẹn. Sharon la pé ògbó orúkọ ẹ̀ ní Sharon.
Leonard, you can't judge a book by its cover. Ṣé tó bá súnmọ́ Sharon dáadáa, ó máa mọ ipò ọmọ gidi ni.
Sharon.
Ọmọ tó dẹ̀ máa nífẹ̀ẹ́ sí gan.
Sharon, wọn náà wò bó ṣe orúkọ ìwà ti mọ̀, àwọn ọmọ àtọ̀hún ìwà Sharon. Kò sí nǹkan gidi tó lè tara yẹn jáde láíláí. That girl is a bad influence.
To you, but not to me. She's a sweet soul. Yeah, sweet soul.
Full package kayamata lọmọ ìṣe. Má ní mi ò wí fún ẹ ṣá o. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́dọ̀ rẹ̀.
Nǹkan tó máa ń ṣe yín nìyẹn. Tẹ bá ti wo movie jù báyìí. Reality yà wá yìí.
Bá ti wo Yorùbá movie jù.
No, reality yà wá yìí náà. Nǹkan burúkú kan ò rí happen.
Máa advice ẹ kó lọ wo fíìmù Yorùbá yẹn. Ó ní táìtù kan. Bọ̀bọ̀ kan ló ṣe. Wọ́n ní pátákó pátákó èṣù. Tó o bá ti wò tán nísàlẹ̀, the next one tó kàn ní ẹkún ọ̀la.
Written and produced by who?
Ah, wo bá ìfẹ́ràn mi ni wọ́n pè. Wá ké ẹ̀bí afẹ́ bọ́.
Owó tó ní kí Owó tó ní kí ìyá ẹ̀ kọ́ ṣòṣì nídìí.
Sharon àbí? Àmọ́ nídìí yẹn.
Màá jẹ́ pé Sharon.
Sharon.
Ẹ kí n pe Sharon pé ṣé kí.
Kó tó tún yá mi lówó. Àwọn Sharon. Mo ti ń ṣá.
Oh, babe.
Oh my goodness. What's all this?
You are the best thing that have ever happened to me.
Aww.
I bless the day I met you.
Oh.
You're beautiful in and out.
Thank you, baby.
You're smart. Black don't crack. Intelligent. You're bright. Obìnrin tó fi ń ṣàdúrà fóbìnrin ni.
Aww.
Irú obìnrin bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n nínú ayé táwa yìí.
Thank you.
So mo wá jókòó, mo rò gbogbo ẹ̀. Mo ní gold tó wà ní ọwọ́ mi, diamond tí mo mú dání kò gbọ́dọ̀ bọ́ mọ́ mi ní ọwọ́.
Okay.
Will you be my lovely wife?
Wow! Yes, yes, of course it's a yes. I'll be your wife. Okay. Yes.
Beautiful life.
Well.
Beautiful life. Thank you, beautiful.
Ẹja ọsàn, mo rẹ́ni tó wù mí láyé, ẹ̀bá jẹ́ ń bá bèbí yẹn lọ. Mo
You're beautiful.
And wait, why did you do
Ẹja ọsàn, mo rẹ́ni tó wù mí ẹ̀bá jẹ́ ń bá bèbí yẹn lọ.
Surprise, surprise. Surprise, surprise. Yeah, for you.
Fọwọ́ kọ́ mi lọ́rùn, jẹ́ ká
You're more than $1 million bill.
Òbúrò mi mo rí ẹ ìmùlẹ̀.
Welcome on board.
The way you make my body clap at
Ah. Oh, my
I'm the happiest person.
We need to pop. We need to pop.
Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbà ẹlẹ́gbà yé. Ó pẹ́ bóyá ọmọ yé wa, ọmọ ogun àtọmọ yé wa. Ìfẹ́ yí ń pa mí mo ní yé pa.
Má ṣe jòrò, má ṣe jòrò.
Yes, almost.
Hey, hey.
Ọmọ yé wa, ọmọ ogun àtọmọ yé wa. Ìfẹ́ yí ń pa mí mo ní yé pa. Òbí ká ṣe pápápá. Mo róhun tó dùn. Ẹja ọsàn.
Èmi ò fojú. No, no, don't do that. No, no.
Jẹ́ ń bá bèbí yẹn lọ. Mo róhun tó dùn. Ẹja ọsàn. Mo rẹ́ni tó
Go! Jọ́sí rí nǹkan tí mo fi jọ́kùnrin nìyẹn. Mo ti fọkùnrin mọ̀ ebe ètò ìṣẹ̀lẹ̀ sáà ní sí. Ó tiẹ̀ ní ọ̀kan tí Tí mo rántí.
What?
I got a new project.
Oh, wow.
₦1 billion project.
One big. That's a whole lot.
It's a government project.
Wow. Oh, that's good.
But babe, I'm scared.
Scared? Why?
Ẹ̀rù ń bà mí gan.
Kí ló tẹ́rù ṣe máa bà ẹ́?
Torí mo ti submit bí four designs tí wọ́n reject, tí wọ́n accept. So tí n bá submit tọwọ́ mi, yìí wọ́n fi jẹ́ the fifth one. But nǹkan tó ń ṣe mí ni wípé so many people, so many companies are on this project. And I'm sure pé wọ́n ti máa submit àwọn design tó pọ̀ gan, tó fine gan, tó make sense, tó wà more presentable. So kí assurance pé wọ́n máa accept ọ̀dọ̀ tèmi àbí wọ́n máa award ní contract?
First and foremost, I know you're good. Ó dẹ̀ mọ̀ pé eléyìí ó máa bọ́ sí ẹ lọ́wọ́. You just have to be yourself and just trust yourself.
I'm trying. I'm trying. Kòkò easy náà.
See, I've seen your designs and I know they are exceptional. At least mo rí wọn lórí laptop ẹ. Mo rí pé they are very, very good. So mi ò rí reason téèyàn kan máa fi reject designs ẹ. But the only thing I see here is that our old ones tó ti submit for now, I think you just keep them.
Okay.
And I would take it up with me.
Okay.
And you, I will show you some new designs tó máa ṣe. Ọmọ wa design ẹ, wà wá fi touches tiẹ̀ sí.
Okay.
After doing that, then you resubmit it.
Okay.
Ó dẹ̀ sọ fún mi pé ó máa gbà.
Okay, you mean pé máa sketch out new designs?
Yeah, then wàá finish it up, then send it to them. And again, mo fẹ́ bi ẹ́ question kan. Ó ní àwọn nǹkan kan tó jẹ́ kéèyàn ṣe téèyàn bá fi gbaṣẹ́ government.
Okay.
Tó jẹ́ kó ti put in place, like paying your tax. Do you pay your tax?
I pay my tax every time, you know.
Regularly, kò ń ṣe yìí, ó mọ̀ pé àwọn kan ẹ máa ní ẹ fẹ́ yan government jẹ, you want to rip government, you cannot.
No, I pay my tax. I do that every time.
You pay it. And how about your team, your TIN, ṣó ní?
Yeah, mo ní now.
For business and.
Yeah.
Are you serious?
I do, yeah.
And so, tó bá ti put gbogbo in place, I think you shouldn't have a problem with them.
Are you sure?
Yes, just work more on yourself. And I even trust you. Trust yourself. Hmm? Just do it and mo mọ̀ pé Ọlọ́run á take control. This time around, oh, ní lose ẹ̀ take it.
Amen.
Yeah.
Ó kàn ń ṣe mí bákan bákan. Okay, thank you for everything. Thank you for always being there.
You're welcome. So
Wọ́n máa tún ìyá ìjẹ́ ìsìn. Dúró, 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 dúró. Owó nìyẹn, òjò nìyẹn. Ó náà kí wọ́n kì í fi ọwọ́ dá òjò nìyẹn.
No. This one.
Okay.
This okay.
Are you sure?
Mm-hmm.
Okay.
Okay, this is looking good. Then move this to the side.
To this side?
Mm-hmm.
Are you sure about this?
Okay.
Oh my goodness! This is beautiful!
Mm-hmm. I told you.
Hey. Hey, you're a genius.
You can say that again.
Oh my goodness. Wow.
That's it.
That's my baby girl. Fún wọn kan. Wọ́n ní tó bá ṣe nǹkan tó bá mú mi, àfi kí mo ṣe nǹkan tó bá mú mi.
Like.
Ìfẹ́ yí ń pa mí mo ní yé pa. Bọ̀bí ká ṣe ń pápápá. Ọgbà fíà ó lè gbé ọgbà lọ fà. Ìwọ máa ṣe fòyà, àyà mi tẹ́ńdà lọ fà. Ó pẹ́ bóyá ọmọ yé wa, ọmọ ogun àtọmọ yé wa. Ìfẹ́ yí ń pa mí mo ní yé pa.
Bí ká ṣe pápápá, mo róhun tó dùn, ẹja ọsàn. Mo rẹ́ni tó wù mí láyé, ẹ̀bá jẹ́ ń bá bèbí yẹn lọ.
Okay, maybe you should just take something before leaving.
Oh, no. Oh, nǹkan kan wù mí jẹ. Kò sí nǹkan tó wù mí jẹ mọ́. Okay, I'm fine.
Ah, tó o bá tiẹ̀ jẹun, at least tea. Let me help you prepare that.
Babe, I want to give up.
Give up?
Yeah. I want to give up.
On what? You know what? I know. Maybe you're scared.
Yeah, I know.
Ẹ̀rù ń bà ẹ́, and that's totally fine. Eh? Shuri, situations like this, you don't have to be scared. You just have to do your best. And everybody mọ̀ pé o ti ṣe best ẹ, and your best will speak for you.
Are you sure?
Exactly.
Ah, I can do it. I can do it.
That's the spirit. That's the spirit I want to see. Hey, that is it. You can do it, and I know you will definitely get this. Hmm?
Nǹkan àmì kan já díẹ̀ díẹ̀. I can do it. I can do it. I can do it. Thank you.
You're welcome.
Thank you.
Okay, just go there. Go break your leg. Go and get the contract.
I can do it. I'll call you.
All right.
Bye.
Bye-bye, baby.
Yo! Kúnlé! Ibo làbúrò mi ti rí ọmọ ẹlẹ́lẹ̀ tó fine báyìí tó dẹ̀ tún jẹ́ ọmọ ayé?
Ìjọba lẹ́bi.
Bí mo yẹ sọ lẹ́ẹ̀kan, mo níbo ni àbúrò mi ti rí ọmọ ẹlẹ́lẹ̀ yìí, so ẹ̀gbọ́n Kúnlé ni mí.
Oh, ẹ má bínú. Ẹ káàbọ̀. Actually, Kúnlé ti sọ one or two nípa yín fún mi. Mo dẹ̀ ti rí picture yín. Bó bẹ́ ṣe wọlé yẹn, brain mi ò tètè catch ẹ̀, kò tètè pick ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀, báwo ni trip yẹn?
Mo try. Ṣojú mi yàtọ̀ sí picture tẹ̀lé.
Not really. Brain mi ò kàn tètè lọ ni. Ẹ káàbọ̀.
Ibo ni Kúnlé lọ?
Kúnlé step out nsìn. Ó lọ bá mi get one or two nǹkan tí mo máa fi keep ara mi busy, tí mo máa fi ṣe ayé lọ.
Ò mí ní pé Kúnlé ló lọ bẹ get àwọn nǹkan tí ó máa fi ṣe fàájì.
Yes, exactly.
Really?
Yes.
Àwọn nǹkan tí mò ń sọ gọgọgọgọgọ nìyẹn.
Irọ́ ni. Ẹ máa mutí.
Máa ń ṣàgàn o.
Ah! This is so good. Ah, ẹ jọ̀ọ́ bro, ibo lẹ wà láti jọ yìí? Ẹ̀yin ṣayé báyìí, kí ló tẹ̀ ṣe put àbúrò yín through? Bàbá yẹn ti dọ́ mi, mo dẹ̀ máa ń bá sọ. Ẹ kò ń ṣe nǹkan kan, just there, ó kàn dull spirit mi ló ń lẹ́yìn. Ah, ẹ̀yin jọmọ ayé tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ ń ṣe ẹ̀ dẹ̀ put òun through wá.
O ṣe sọ gbogbo ẹ̀wẹ̀ sọ, orí mi dẹ̀ ń gàṣà.
Irọ́ ni.
Orí mi dẹ̀ wù ú ṣá. Ọlọ́run ẹ̀ tà mí pẹ̀lú òun. Ara mi dẹ̀ ń le.
Mo rò pé
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Àìmọye nǹkan ni mo ti bá sọ tí ò gbọ́. Bọ́ fún Kúnlé láti lè lọ bẹ́ẹ̀ ra nǹkan tó máa fi ṣe fàájì wá. That means pé wọ́n ti ń tọ́ bọ̀ kan lọ ẹ̀.
Mo ti ń gbé débẹ̀, at least òun náà tiẹ̀ ti ń ta bíọ́bíọ́ díẹ̀, ó ti. Ẹ tún wọ́n smoke.
Àwèrè ni mi, ọ̀gbà ni mi.
Ah!
Àgbà ni mi.
Mo lọ́ọ̀rọ̀ eléyìí o.
Kò lè mọ̀ wípé inú classroom kan náà la jọ wà. School kan náà la jọ lọ. A máa jọ graduate papọ̀ ìjọ kan.
Ó ti di dandan báyìí.
Gbà ìwọ láì tẹ̀lé.
Ah!
Jẹ́ kí n kiss ẹ.
Ah! No, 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 no. I love this. Irú ayé báyìí ni mò ń wá, irú nǹkan tí mò ń wá lélẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà lélẹ̀ tẹ́ wá ń sìn? Mo ṣáà wò pé máa pẹ́ ọ̀ torí ìbáṣepọ̀ èmi àti yín ó máa lọ fáàgùn wọn.
2 weeks ni mo wá ló ń bì. Bí mo kúrò ní kò mọ at 40 àti lady makeup yẹn, ọwọ́ kan báyìí mo kúrò bẹ́ẹ̀ straight báyìí, mo ń bọ̀ bí straight yẹn.
Ah, ṣe rí àwa máa ṣe party tó long gan bí báyìí ni. Àjọ máa lọ fún àgbẹ̀.
Ọlọ́run.
Ah, tẹ́ ẹ̀ ṣayé. Ah, ẹ máa gbé mi débẹ̀ all the time. Because that's what I want.
Ó yá, dà sọ fún un. Ó yá, gé kí n gé.
Gégíngé.
Eléyìí gangan ni mo fẹ́ o.
Ó yá.
Cheers.
Fún ìbáṣepọ̀ tó pọ̀, fún ẹ̀mí gígùn tó bá gùn.
Ah, gbogbo ẹ̀.
Ó yá, bú sí.
Yeah.
Afa.
In fact, mo ní láti sọ fún Kúnlé pé kó ra ọtí wá sí.
Náà má tẹ stress ara ẹ̀, tá a bá mú gbogbo ilé ìtàn, èmi kó àwọn kan wá wà níwájú.
Ẹgbẹ́ wa.
Ọlọ́run.
Ah, polo cup lẹ fi ṣe. Ah, alẹ́ máa pẹ́ mi sẹ́, ah, gbé mi débẹ̀. Ah, I love this. Hey.
Ìnáyà ló fẹ́ gbé mi lọ.
Ah.
Kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́? Ìlú èwo lèyí o? Ẹ̀dá ayé bó ṣe wá dáadáa ló ṣe.
Yeah.
Orí iṣẹ́ dá kò gbé.
4 a.m. Mo dáràn.
What sort of game are you playing?
4 ti lù.
Four.
Eh. Ah. Kò jẹ́ kí n ṣe wá ń bì í. Jẹ́ kí n ti lọ sínú room wa.
Má stress ara ẹ̀ náà, sínú room báwo? No stress ara ẹ̀ fún. Mo ti fi nǹkan sínú drink ẹ̀ kó tó di pé ó jí bó ṣe wà ẹ̀. 9, 10 ó yìí sùn.
Eh?
Yeah.
9.
9, 10 ó yìí sùn. Èmi fẹ́ gbádùn ayé ara mi gan.
Ṣé kò ní lọ síbi iṣẹ́ ni?
Kí ló kàn án pẹ̀lú iṣẹ́? Kí ló kàn ẹ́?
Má jà ṣe bí, jẹ́ kí n lọ sínú room wa. Ah, kò ní dá tó bá jí tí ò bàbá mi lẹ́gbẹ̀ẹ́.
Bí irú ọ̀nà jáde má bọ̀.
Má jà ṣe bí, má jà ṣe bí, wò jẹ́ kí n jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ. Ah, àwọn ọmọ tó bá ti lọ bí iṣẹ́.
Ṣàtúnṣe ronú ó ṣàtúnṣe o, ọjọ́ tó lọ ọ̀rẹ́ mi. Orúkọ ẹni ìdáre ẹni, orúkọ ẹni ìjẹ́rí ẹni. Orúkọ rere sàn ju wúrà àti fàdákà ronú o.
Ooh. Well done, babe.
Ẹ ṣe. Àṣé kìí ṣe pé ebi ti ń pa yín ṣá?
Something like that.
Ah, ẹ má bínú, màá tó ṣe tán.
Irú ẹyin wo ló fẹ́ ṣe?
Normal egg sauce. But Slice it, yeah.
Oh, really? O mọ scrambled egg? Ṣé o ti ṣe rí?
No, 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 no. Èmi ò ṣe rí, à ń jẹ, eléyìí la máa ń jẹ bí báyìí so.
Oh, you think me like kí n máa jẹ jù ni. You know I'm a good cook.
Really?
Seriously, kò sí nǹkan tí mi ò lè sè. Kò sí, mi ò mọ orú nǹkan yẹn.
Ah, bí akéde wá sí ilé ìgbà yẹn.
Definitely, tó bá allow mi láti sè, máa sè.
Ah, why not?
O lè o like hot dog. So ti jẹ́ rí hot dog?
No, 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 no. Èmi ò tiẹ̀ really like it because it's fattening, so I don't take it.
O ní lè like ìgbín nìyẹn.
Ah, dẹ̀ wá ní kankan ní freezer, but just this for now.
Máa ń jẹ ìgbín.
Bí a bá ti jẹ lè tán, máa lọ sọ́jà, máa lọ ra yẹn ká fi dáná.
Bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wa máa try hot dog yẹn náà, máa gbélé pòwe, máa jẹ́ kó tóbi or anything. Máa try láti máa jẹ dáadáa. By the time tí wọ́n bá ń jẹ hot dog, èmi á máa jẹ ìgbín.
Ah, ok, bóyá máa sọ fún Kúnlé tó bá dé, so a lè máa lè kó sáà kí n jẹ.
Èmi náà lè get ẹ̀ pẹ́.
Ah, all right, no problem then. Yeah, dàgbà yẹn.
No, but máa ní láti kọ́ ẹ ní tibí ẹ̀.
Oh, okay.
So wọ́n lè yàtọ̀ sí ti wọ́n yàtọ̀ díẹ̀ sí tí o ṣe.
So
now, kò lè ń try láti cut pepper. Àwọn ìwọ̀n sọ pé pepper dem o.
Okay.
Pepper dem.
That is the song. So.
Kí n continue kọ́ ló ń sọ yẹn.
Yes.
Really?
Káàbọ̀.
You look beautiful.
How was your day?
Fine. Ah, o kàn ń fine sí mi. Àwọn bẹ́ẹ̀ wọn kan. Ẹ ò lè ṣó ní kitchen.
Kí ni ṣó kitchen?
No.
Láti lọ ṣe kí ni?
Àkàyọ ní fóònù.
I don't get it.
Mi fi ìṣó ní kitchen. Kàyọ ṣe one or two things.
Kò yé mi because o kò wọlé nsìn and the next thing you are telling me pé nìṣó kitchen just like that. I don't get it.
Ìwọ náà ló sọ wípé ká máa ní phone everywhere, from kitchen to toilet to bedroom to restroom to dining, everywhere, compound.
Eh, even if tí n bá sọ bẹ́ẹ̀, kò ń ṣe pé wà wọlé, ò ní sọ, ò ní fẹnu sọ.
Ẹ ṣó tún ní protocol tí èèyàn máa ń gbà sọ ni.
Exactly, ṣorí best thing tó bá fẹ́ ṣe, tó bá ń wù irú kọ báyìí, tó bá ń wù ẹ́, wọ́n tí bá ń dáná ní kitchen, you get, tí bá kọ̀ wá ní kitchen, wà wá unaware, you get, wà kọ̀ grab mi látẹ̀yìn, wà so mi mú, wà fà mí, wà wọ́ mi lọ síbi tó bá ń wù ẹ́, gbé mi sórí ibi tó bá ti wù ẹ́. Not that you just come inside and just say it. Ó ti bàjẹ́ nìyẹn náà.
Ìwọ náà ló sọ pé gbogbo kìíní wà stressful, pé straight to the short ní gbàgbàgbà, anywhere ká sọ ká ṣe nǹkan fẹ́ ṣe.
Ah!
Ó ní wà mọ́ phone. Bóyá wà nǹkan wà ní kọ́. Bóyá kò ra di bíbá imú àbí.
Fi mí sílẹ̀.
Ìṣàn kitchen àbí táwọn fẹ́ lọ kitchen, bóyá handcuff àbí belt. Bóyá ká lo belt àbí ká lo handcuff àbí just see something.
I see you are not ready to learn.
Níbo tí wọ́n sọ pé tí a bá ti fẹ́ ní fóònù ká máa.
Hey, hey, please. Jọ fi mí sílẹ̀. Free me, please. Excuse me.
Babe. Okay, come on, come. Bóyá ká ṣe nǹkan tá a fẹ́ ṣe níbí.
Kúnlé, ṣọ́ ara ẹ o. Fi mí sí, please. I'm.
Why tó ṣe ń ṣe báyìí náà? Why tó ń ṣe báyìí náà? Jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe náà. Jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe.
What sort of game are you playing?
Don't touch me. Mo fi Ọlọ́run bẹ̀.
There must be result.
Babe,
Now are you to
oh, jẹ́ send owó sí account ẹ.
At the end of the day,
Jẹ́ send owó sí account ẹ. How much do you want?
Ronú jinlẹ̀, ìlà lè ká nínú ayé ṣá.
Babe.
Àtọ́dáyé wá ń ṣàyè.
Babe.
Ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú. Àti start, Kúnlé àbúrò mi àkọ́kọ́ bẹ̀rẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ inú ilé kan tó jẹ́ gbọ̀nwọ̀ gbà. Mo dẹ̀ accept ẹ̀. Ṣé kìí ṣe set up léléyìí báyìí? Sharon, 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 use your brain. Ọmọ elépo ní ẹ o. Má jẹ́ kó fi ìgbádùn díẹ̀ bò ẹ́ lójú. Tètè túngò ẹ̀ fọ́ ọ.
Tá a bá lọ, tá a bá lọ tán, a máa ṣayé lọ. Tá a bá lọ tán, wọ́n máa ṣayé lọ. Ronú ṣàtúnṣe. Ronú.
Wọ̀. Bọ́ síbẹ̀. Àgbà gbin, àgbà yẹ̀.
Babe.
Ṣó wà?
I'm still here busy.
Yeah. Ṣé wàá pa?
I'm not okay. Oh. I need your attention upstairs. So leave this. Let's go upstairs now.
Ah, stop now. Don't do that. Mo ṣe rí pé mo rí pé mo ń ṣiṣẹ́ now. Why tó ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ṣé kí n gbé laptop kí n kó sí mọ́tò kí n jáde ni? Ó bí mò ń ṣe nǹkan kan ní owó òde fẹ́ pa laptop dé, ó má ṣe bẹ́ẹ̀, ó rùn. Ẹnu iṣẹ́ ni mo wà.
Ẹnu iṣẹ́ wo ló wà? Ṣe bó níṣẹ́ kan tí mo ní kó bá mi ṣe lókè? Ó dẹ̀ ní kí n find time kó wá síbí by wá sort business ẹ̀. Ó dẹ̀ ti wá bí ó ti ṣe díẹ̀, so I'm here now. I need your attention. Just come and take care of me.
Ọmọ nǹkan tá a máa ṣe, àwọn mail tí mo ní, mo ti fẹ́ parí ẹ̀. Mo kàn fẹ́ forward ẹ̀ sí Abuja ni, tó bá ti rectify, mo ti tán. I'll come and join you in few few hours. Ó pẹ́ jù ká ní 3 hours, àwárí rẹ̀ 4 hours mo máa ṣe tán.
Three what? Mo ní mo need attention ẹ nísìnyí, you are telling me 3 hours. This meal can wait. Ah, pẹ̀lú gbogbo nǹkan tí mo, no, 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 just take a good look at me. Mo keep gbogbo eléyìí fún ẹ, just fún mi látòkè délẹ̀ sí sí.
Yéè! Ebi ń pa mí. Mo fẹ́ jẹ ẹ̀wà ọlọ́kà, ẹ̀wà àtàgbàdo. Since tó ń dẹ́ sọ kó máa tó bí 3 hours kó tó di kó ń dẹ́ ló ṣe ó lè bá mi ṣe ẹ̀wà àtàgbàdo.
Ẹ̀wà. Ẹ̀wà àti sẹ̀wà ń sìn, ó máa le o, ẹ̀wà máa ń pẹ́, and again, ta ló máa ṣẹ̀wà?
Àjọ máa ṣe ni, mo lè assist ẹ, àjọ máa ṣe ni kó ṣàtètè jiná.
Ẹ̀wà àtàgbàdo, but ó máa pẹ́ o, then àgbàdo yẹn máa pẹ́, ẹ̀wà yẹn náà dẹ̀ ní kòkòrò inú, ta ló máa ṣà?
Èmi mo máa yọ kòkòrò sọ́tọ̀, mo máa yọ àgbàdo sọ́tọ̀, mo máa yẹ̀wà sọ́tọ̀. Àdàlù la fẹ́ sè, gbogbo ẹ̀ ò ní rọ́wọ́nú ara wọn.
Oh, okay. But ah, èmi nìkan nu kitchen, ta ló máa wá dúró tì mí? Ṣé èmi nìkan ni màá wà ń bẹ̀?
Ó lè dá wà ń bẹ́ẹ̀, quickie ni gbogbo ẹ̀ máa jẹ́, ó lè dá, sorry, ó lè dá wà ń bẹ́ẹ̀, má bẹ́ẹ̀ ṣe wà, máa assist ẹ̀ ń bẹ́ẹ̀. Ah, pápápá gbogbo ẹ̀ ti jiná.
All right, let me get to it now.
Hey, let's go now.
Okay.
Yeah.
Fẹ́ lọ dáná.
Kúnlé.
So now.
Kúnlé, iṣẹ́ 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 ni iṣẹ́ ni. Ah! Kò lè stress mi. Wá busy mi busy ṣáá.
Ọjọ́ tó lọ ọ̀rẹ́ mi. Orúkọ ẹni ìdáre ẹni.
Ah, get bad. Ah. Irú style wo ni girl yìí ń ṣe? Okay. Ah, Sharon wọn gbà. Ah, Sharon wọn gbà. Ah, ah. Ah.
Sir, àwọn files tẹ́ni kì í ṣe, mo ti ṣe everything, so ó kàn kò kẹ́ sign ni, sir. Sir, Ibi kọ́ ló yẹ kẹ́ sign sí, ibi ló yẹ kẹ́ sign sí, sir.
You can go. Oh. Oh. Ah. Ah. Oh my goodness. Oh, ah, nǹkan tó máa ṣe ń sìn.
Yes, sir.
O máa lọ tún kìíní print.
Yes,
because ibi tí mo sign sí wrong.
Yes,
Mo máa lọ tún print ní ọ́fíìsì.
Okay, sir.
And more so, ìwọ náà máa sọ fún yín many times. Tẹ́ bá fẹ́ wọ ọ́fíìsì, tẹ́ bá ti knock, ẹ wá ask for permission. Òní omi ìgbé kòkòrò náà kòkò dẹ̀ wọlé straight. Wá kó ní sùúrù kí n sọ fún ẹ pé can come in, can I come in, má ní come in. Ó kọ báyìí into the office, ó mọ̀ bẹ́ẹ̀ ní nǹkan tí mò ń ṣe tí ò fẹ́ kí èèyàn kan rí, àbúrò nǹkan tí mò ń gbọ́ tí ò fẹ́ kí èèyàn kan gbọ́. Nǹkan tí mò ń ṣe ń sìn tó pé bóyá mi ò mú to sound. Ó yẹ kí tí ẹ gbẹgbẹ̀kú gbọ́. Ojú òde ní rírì kú rí, understand? Ẹ ká máa fi courtesy sí gbogbo nǹkan tá a máa ń ṣe. A máa ń kọ́ṣẹ́, a máa kọ́ gbọ́n, a máa kọ́ brain, a máa kọ́ lè àkáyè mọ́ ni. Ṣé you get? You can go.
Yes, sir.
You can go.
Yes, sir. Thank you, sir.
Not to print.
Yes, sir.
Nǹkan tó ń wá kiri. Jẹ́ pé mi ò mú òtún ní ìsìn, àwọn ọmọ abáyọ̀ níbi tí yóò ti ń wò kàn.
Is this for me?
Ah, sure, babe. Mo ti miss ẹni now. Ó ti tójọ́ mẹ́ta kan tá ti jọ wà, ó dẹ̀ ti over 2 weeks now tá a ṣe nǹkan kan. So mo feel pé it's high time you do one or two things. What do you think?
Well, oh, èmi ò sí ní mood fún gbogbo eléyìí. Nǹkan tó ń ṣe mí ju gbogbo nǹkan tó ìwọ ń ròyìn lọ. So.
No, má sọ bẹ́ẹ̀. Má sọ pé ó sì ní mood. Because over 2 weeks nísìnyí a ṣe nǹkan kan now. A ṣe anything. So which one is ò sí ní mood?
Ìwọ kí n tẹ̀lé ẹ. Wà wá fi mí sí ọ̀nà tó ń sìn. Wà wá dé ibà wà á máa ṣe bí bọ́lọ̀.
Wá, wo bí, wo bí, wo bí, àti tún ṣe pin o. Ẹ gbogbo nǹkan ti change. Omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú, you understand? Gbogbo new style tí mo kọ́ ń sìn, mo ti bad gan. Ah, tí mo bá gbá ẹ mú, o máa kọrin.
Okay. I'm not in the mood.
Ó máa wà ní mood ni.
Again.
Babe, má ṣe bẹ́ẹ̀ yẹn. Wá, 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 má ṣe bẹ́ẹ̀ yẹn.
Ó rẹ̀ mí jàre.
Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn now, get in the mood. Lọ́yẹ́ pé o dẹ̀ fẹ́ style yìí, bí a ká máa lo belt. Ok, bí a ká ṣe doggy style, àbí kakọ̀, bí a ká ṣe doggy style, gbogbo àná kọ̀ belt.
Wo wo àtàlájà o, àti wọ́n mú fèrèsé dání o, àti àkásẹ̀ sókè o, kò sí tí mo wà mood fún báyìí. Sórí tí ara mi bá ti wà lọ́nà, máa jẹ́ kó mọ̀. But for now.
Obi, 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 that's an expensive joke. A very expensive one. Má ṣe bẹ́ẹ̀ náà, mo ti wà ní mood náà, why don't you ṣe báyìí?
Ẹ torí wọ́n wá wà mood nsìn, ní kémi náà wà mood, àbí tèmi bá wà mood tí n bá sọ fún mi, kí ló máa ń sọ fún mi? Wọ́n kó tó ń ṣe mí kọ́ ló ń ṣe ọ́.
Oh my goodness.
Ṣe mi, ṣe mi, ṣe. I'm not I'm serious.
Babe, oh, me. So nothing tonight?
No show.
Gbogbo ìwà tẹ̀dá bá ṣà ń wò. Nǹkan tí Yorùbá mọ̀ ipá agbára òun ò ní gbé. Agbára òun ò ní gbé kó má bẹ̀rẹ̀.
Okay.
Ẹ máa bẹ̀rẹ̀ nǹkan. Beginning yẹn ní ẹ ní finishing.
Okay.
Because I don't understand you. Oh, mean it.
I'm very serious.
All right.
Ẹ̀yin wọ́n. Mọ̀ká o! Lọ́sọ̀rí òkú wáyé, mọ̀ká kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì, ọlọ́gbọ́n àti ẹ̀fẹ̀. Ọlọ́dún pẹ̀lẹ́ tó lóun ó parin ò lè parin. Àwọn padà ò lè padà. Ọjọ́ tí ìgbì bá fi ẹnu kọyọ̀, ọjọ́ náà ní nkọlẹ̀ pa. Ilẹ̀ máa ń gbé mi.
Àdìgún tẹ́ ẹ ló sá lọ kọ́ ní sáré wájú mi.
Kò ní dáa fún ọ. Igi tá a bá fojú di, ó lè fọyàn lójú o.
Kí ló ń ṣe ìyá yìí tó jẹ́ pé àtàárọ̀ àtọ̀sán ló fi máa ń ru omi gbóná kiri?
Ìyá mi ooo!
Àgbàrá òjò mi yóò wọlé, yóò kó wọn lẹ́rú, yóò kó wọn lẹ́rú.
Ta ló wọlé kẹsọ mi? Ta ló wọlé kọlẹ́kẹ́ mi? Ìdágìrì ti wọlé mi.
Ìdágìrì wọ́n sáàfin, ọwọ́ ajá lólè, ọwọ́ ń pe kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o.
Èèwọ̀ òrìṣà.
Èèwọ̀ kí ni? Ẹ fọ́ sílùú kẹ́ ẹ wá dàgìrì fún mi.
Mo sì ń gbìyànjú àti wá.
Wọ́n sì rí i, kódà kẹ́mi rẹ̀ ti bọ́, mo fẹ́ rí òkú rẹ̀ wájú mi.
Tánú.
Fún orí kìnìún olólàájú tó rí wọn, bọ́ bá dán wò yóò gbèkú jẹ lọ ẹ̀bọra.
Wọ́n bẹ̀. Ẹ dẹ́gbọ́.
Ìjọ ò sí ṣàánú mi. Ṣé bí mo ti mo gbọ́ nìyí pé Wọ́n nínú òfin nínú ọ̀rá ló bọ́ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Ayédùn àtẹ̀mí ṣe jẹ́.
Ebi ọ̀hún ó pa wá àtìyá rẹ̀.
Mo mọ̀ yìí pé ilẹ̀ ó ṣèdájọ́, ẹni bá dalẹ̀ ilẹ̀ ó mú.
Kó tó di pé mo pa ẹ bá mú un lọ, orí rẹ̀ fúnra ara mi ni wọ́n bẹ̀.
Ẹ̀jì gbọ̀rọ̀ ní gbà tọwọ́ ọmọdé, àgọ́ àlà ní gbà tàgbàlagbà. Ilẹ̀!
Ilẹ̀ mọ̀. Ọwọ́ aṣọra rẹ̀ dẹrù jẹ̀jẹ̀ sí gbogbo wa lọ́rùn, ń dàlú láàmú.
Lórí ọ̀rọ̀ yìí, èmi ni wọ́n rẹ̀yìn ilẹ̀ mọ̀ká. Lẹ́mọ̀ká. O tún borí burúkú àtẹlẹ́yà rẹ̀, o tún bá wọnú ààfin. Kò ní dé fáwọn tó ní ọ́.
Lásìkò àkísà rẹ ti dágbére àná. Ìgbà abẹ́rẹ́ kan ò lè dá dúró.
Níwọ̀.
Ẹ mọ̀ jẹ́ kí kó tọ́ sí mi, èmi mo ní kí mo gbójúlé tí n fi kojú ilẹ̀ mọ̀ká.
Agbọ́n mi ṣetán tó fẹ́ ṣòro. Ike àmọ̀dù mi ṣetán tó fẹ́ rùgbà gbogbo ilẹ̀. Lẹ́mi ìmọ̀ọ́kà tí mo gbọ́kọ̀ tí mo gbalé lọ́wọ́ yín, ṣé ẹ mọ̀ pé mi yín mo fẹ́ gbà ni? Wọ́n sì gbẹ̀mí yín lọ́kọ̀.
Ọmọ àlè ni wọ̀nyí.
Jẹ́ padà lẹ́nu rẹ kábíyèsí. Ó gbá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni, àkàyé ọ̀kà dá fún ọ. Ní kí ni? Ṣé wàá rí o? Lẹ́yìn tó ṣe yìí, ó ṣe nǹkan téèyàn kò ṣe rí. Dandan ni kójú ẹ̀ rí nǹkan téèyàn kò rí. Ọgbọ́n!
Ògògà gbẹ̀mí jẹ́.
Yé! Rótìmí, inú mi.
Ajé ní ká mú owó ẹyọ kan ká kó lérí àgbàdo mẹ́ta. Kò kúkú sẹ́ni tí ò fẹ́ mú tajé gbọ́n.
Orúkọ tèmi ni Ajé kì í tán, tí gbogbo èèyàn máa ń pè ní Kì í tán Alájọ.
A ti gbọ́ nípa yín dáadáa, ẹ wo ìlú mọ̀ọ́ká níyìn o.
Kí láti fẹ́ gbọ́ pé ìyàwó báńkà ń dájọ́ ládùúgbò.
Kì í tán alájọ, kì í tán alájọ. Kí ló dé? Ṣe rí ọmọ mi Ìgè, ó wà nílé ìwòsàn. Owó àjọ tí mo dá sí yín lọ́wọ́ mo ní wá gbà.
Àyà jẹ́. Ọmọ tèmi ló dàdéhùn mi, mi ò fẹ́ o. Òṣùpá yé téńté, ojúmọ́mọ́, òru dúdú, ń sáré síríọ̀. We are all meant to exist.
Òfin elúkú ẹ tó ló fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ní ṣèbúgbọ̀ ẹ̀ ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ wo alájọ tàwa, ó gbajúmọ̀ gidi ni. Ṣé wá rí ibi táwọn banks tí wọ́n ti máa ń flop, Kì í tán alájọ ló máa ń represent, and she's very trustworthy.
Àjọ ṣe léwu pẹ̀lú Kìtàn Alájọ.
There is something off about that woman.
Mi ò rí eléyìí. Mi ò rí eléyìí.
Owó ebójà ló pe ni. Dájúdájú ó lè lárákùnrin.
Sówó ìsọjà ni.
So right now, mo ń pa láṣẹ fún ẹ ni, I don't want you to have anything to do with her again. Kò stop àjọ òṣì. Iná gbági tútù mu, òkòǹkà ló ní ìwú fún ọpẹ́, àdátúndá là ń dájọ́.
Sẹ́yìn ọmọ pé fúnra ara màálù ní fẹsẹ̀ ara rẹ̀ lọ́dún tí wọ́n ti pa ni.
Kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi?
Àjọ ń lọ ni.
Lọ síbò.
Mo ti tó tán.
Ìtọ́ ti tán. Àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, ọwọ́ mi ni wọ́n dájọ́ sí.
Lọ́balọ́ba, ládéládé, wọ́n ń dájọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Lékan. Lékan. Lékan.
Kí ló ṣẹlẹ̀? What is it?
Wọ́n ní pé what is it? Mo wá bíbá yìí náà fún.
Báyìí mo ti dúró láti ẹ̀kọ́ tí mo ti expect ẹ̀ lọ́wọ́ mi. So why tó fi pẹ́ báyìí sí?
Èmi náà kọ́, ṣebí bàbá yìí ni. Òun ló ń disturb mi tí ó tètè sùn. Ó dẹ̀ mọ̀ mo ní láti pẹ́tẹ́ pẹ́tẹ́ pẹ́tẹ́. So mo ní kí n wá sọ́dọ̀
Mo sí ní mood mọ́, mo sí ní mood mọ́. Ẹni tí a bá fẹ́ ṣe jẹ́ kó dọ̀la.
Mi ò sí mood máa jẹ́ òtò.
Ó ṣe ní má sí mood. Why? Ẹ má jẹ́ kí n pàdánù ọ̀nà méjì náà. Ìyẹn ń sìn mo ní mi ṣe pé mi ò sí ní mood, pé mo rẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kó lè rọrùn sùn wá wá sí ibà yẹn sọ fún mi pé.
Understand ni mo ní mo sí ní mood mọ́ jàre, please.
Okay, má worry, ìwọ ò ní ṣe nǹkan kan. I will put you in the mood.
No, mi ò ṣe sí ẹ̀ wá.
Don't worry, don't stress. Don't worry. Ìwọ kò lie down, just lie down, lie down, lie down, lie down.
Kai kai, filẹ̀ filẹ̀.
Let me just wake you up. You sùn.
Filẹ̀ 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 jùlẹ̀ jùlẹ̀.
Ọmọ ènìyàn ronú jinlẹ̀, kí là ń lè ká nínú ayé.
Gbégi ẹ sókè, gbégi ẹ sókè. Ó tiẹ̀, ó tiẹ̀, ó tiẹ̀, ó tiẹ̀. No, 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 no. Wàá jẹ́ kọ́wọ́ yẹn, ọwọ́ yẹn máa wá báyìí báyìí. Ó yá, white yẹn ló máa fi hit, fi hit ẹ straight. Yeah, fi hit ẹ. Yeah. Oh no, oh no, jẹ́ kí n gbé sí ẹ so a lè easy fún ẹ láti play, so wàá lè mọ láti bẹ̀. Ó ní ẹ, ó ní ẹ. Yes, hit it. Ó ti lọ.
I won!
Exactly, o ti hit ẹ, o ti hit ẹ bẹ́ẹ̀. Oya.
Ṣé ẹ enjoy ara yín ṣá?
Seriously, I enjoy it. Oya, oya, hit it, hit it from there. Ah, yeah, ó ti yẹn, ó ti yẹn. Ah, ó ti yẹn Yà lọ sọ́dà side.
Ah, mo gbá. Mo gbá, mo gbá.
Yà lọ mọ látọ̀dà side. Yeah, jẹ́ kó tiẹ̀ láti bẹ̀.
Yeah.
Ó tiẹ̀.
I'm enjoying my game.
Seriously. Okay, jẹ́ ó tiẹ̀ láti bí. Yeah.
Yay! Mo gbá.
Jẹ́ ó tiẹ̀ níbí.
Sharon.
Ah, Uncle Donald, ẹ káàbọ̀.
How are you?
Ẹ káàsán.
Mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ náà. Mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, má bọ̀.
Yeah.
Pẹ̀lẹ́, jẹ́ kó tiẹ̀. Yeah, jẹ́
Yeah.
Dekunle, please, I have an important thing to discuss with you. Jẹ́ kí n rí ẹ̀ ń ta.
Bye. Bye.
Ẹ̀gbọ́n!
Ẹ Báwo ni?
Ẹ káàsán. Ó yá.
Pẹ̀lẹ́ jàre, ó lélẹ́yìí.
Ó yá, ó yá.
Ó yá. Ó lọ.
Sharon!
Yeah.
I don't have play.
Mo mọ enjoy ẹ̀. Well, alpha tó bá.
I want this part.
Báwo báwo?
No, no bad, sir.
Nah, bá ah. Ó yá, má bọ̀, má bọ̀, ṣáìdì.
Jálọ, jálọ, jálọ.
Ó yá, ó ní.
Àbọ̀ òpè mi mò ń bọ̀ náà, mi ò rí kọ́ ẹ̀.
Ohu.
Ah, ó ti gbà.
Orí kó ti tiẹ̀.
Dékúnlé.
Ó ti tiẹ̀. Ó lè máa wò, ó ní, ó ní. Bẹ̀rẹ̀ báyìí.
Dékúnlé. Kí ni dédé rubbish tẹ́gbọ̀n òun pàfọ́ọ̀mù pẹ̀lú Sharon ìyàwó ẹ̀ yẹn?
What are you talking about?
What am I talking about? Ṣé o rí bọ́ ṣe ń ràgàbò ní tóun náà ń yọ̀dí fún un tó ń ràgàbò? Irú snooker wèrè wo náà ń play yẹn?
So ṣé nǹkan tó ń pè mí fún yẹn tó take serious?
Àrí. Ṣé kò serious lójú wọ ni?
No, stop it, stop it. Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀gbọ́n wà jovial, ó dẹ̀ máa ń ṣeré pa gan, àwọn ohun kì í rò nǹkan tó deep. Yeah, I'm being honest, wọn ò rò nǹkan tó tó yẹn.
Really?
Ṣé sọ fún ẹ bọ́yẹ máa ń ṣeré tiwọn nìyẹn. Tó bá jẹ́ pé ìyàwó ẹ wà níbí, bọ́ ìjọba máa kúrú tọ́jú máa ga kúrú.
Wọ́n bí wọ́n dá padà. Ìyàwó ta ni? What insolence! Ìyàwó mi ni wọ́n máa gé ọwọ́ ẹ̀ dànù ni wọ́n ní ṣerú ẹ̀ mọ̀ láyé wọn. Èmi ò gba rubbish báyìí. So dúró, what is actually doing is normal to you?
But there is no big deal.
Bàbá ìpa mi o.
That's my blood brother, for goodness sake. What are you talking about? Ṣé kò má bàyàwó mi ṣeré ni?
This is not done. This is not it.
Why do you take it personal?
How could you allow your brother, as in molesting your own wife right in your presence?
No, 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 no. Stop, stop.
All right, no problem. Kò sí problem.
Ṣé nǹkan tó ń fún ẹ ní high blood pressure nìyẹn?
Ah, kò sí problem.
But will you stop that?
No pressure, yeah.
Was that supposed to be a joke?
No, kò sí wàhálà.
Ṣé ò ń ṣeré ni?
Mo ti gbọ́sẹ̀, ó ti yé mi.
Ní ṣé ó ní yẹ káyọ̀ sọ̀rọ̀ nǹkan tó bá bá wá jàre?
Mi ò tiẹ̀, at this point, mi ò ní nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ mọ́. Gbogbo ẹ̀ ti jẹ́ra mọ́ mi nú.
Ẹ dúró náà, ó ní nǹkan tó ní ó gbé ẹ débi báyìí tó fẹ́ sọ.
Àní má wọrí ìṣẹ̀gbàgbé gbogbo nǹkan tó gbé mi débi báyìí. This is normal. Dékúnlé. Ah!
Are you joking right now?
Ìkúnlẹ̀ abiyamọ ayé wà lè tọ́ o. Ah!
So are you going inside or o fẹ́ máa kúrò?
Mo ti ń lọ, má worry.
Upbringing tó ní ni ó ní jù.
In exposure.
Tó ẹ pé ní upbringing tí wọ́n fi ìfẹ́ tọ́ yín dáadáa, wọ́n pé ẹ̀gbọ́n àtàbúrò ó ní rẹ̀ àti báyàwó àbúrò rẹ̀ ṣeré. There's no big deal.
No problem, no problem.
Why do you think nǹkan personal?
No problem. Have a nice day. No problem.
Are you being serious about this?
No, I'm sorry about that. I'm sorry for interfering into your affair.
Ẹ̀gbọ́n tẹ́ bá pẹ́ mọ̀ nǹkan tí ọ̀bọ yìí sọ ni ẹ máa rẹ́rìn-ín o.
Ọmọ ìṣe kayamata bàbá olórí burúkú ọ̀rọ̀ ọlọ́mọ ayé ẹ̀gbọ́n yẹn ò ní dá wá ṣe máa fáyé wọn jẹ́ ni.
Mo wà nílé àbúrò mi. Ah, ilé mi náà ni. Ah, ok, ṣé o ká máa lè rí rántí àmì ẹ̀ ṣá?
Lẹ́kan.
Ma get back sir, ma get back sir. Yeah. Babe, kí ló ṣẹlẹ̀?
Mo ti lóyún.
Congratulations. Alpha, ṣó ti sọ fún ọkọ ẹ̀, ṣó ti mọ̀ ń pa ẹ̀ àbí?
Sọ fọkọ mi bí báwo?
Ó kàn máa dùn mí ni pé gbogbo 9 months tó fẹ́ fi gbé oyún yẹn sìn, ó máa dàbẹ́ náà kó fi mí sí leave ní mi ìdẹ̀ ní fẹ́ gbádùn yẹn, ó dẹ̀ dùn mí gan. Ọmọ mi máa ń jẹ pàrọ̀ ẹ̀. Mo no problem, no problem. Kò bá fẹ́ fi kún.
Lẹ́kan, ìwọ ló lóyún.
What? Èmi?
Yes.
Èmi ni mo ní?
Ìwọ ló lóyún.
Wow! I am happy! This is a good news for me. You pregnant for me.
Exactly.
Èmi ni mo lóyún inú ẹ̀.
Yes.
Oh! Bí jẹ́ tètè man. Mo gbọ́ bó score man.
Lẹ́kan, time ìdùnnú kọ́ lélẹ̀.
Time kí ni?
Báwo mo ṣe fẹ́ lóyún nínú ilé àbúrò ẹ̀? Ẹni tí ò fọwọ́ kàn mí láti jọjọ́, àjọ ní nǹkan kan pọ̀, mo dẹ̀ lóyún.
Ṣé o lè báyọ̀ ti ṣe mistake? Time ẹ̀rín lílé yìí. The only thing tó máa ṣe ni pé obìnrin ní ẹ̀, ó máa smart ni, ó máa smart ẹ̀ ni. Ìwọ ló máa wá one or two things tó máa sọ fún un tó máa fi rò pé òun lòún lóyún adé continue pẹ̀lú relationship wa gbàgbàgbà.
How is that possible? Kò ń ṣòtè náà, kò ń ṣòdè náà, he's not a fool. How will I go and tell him pé mo ti lóyún fún un lẹ́yìn tí ò sún mọ́ mi? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Tó dẹ̀ ní tí ò bá kí n ṣe.
Possible.
Ṣòro ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn sìn, ó gbá màmá bí kan ni o, ó gbá màmá bí kan, ibì kan sílẹ̀ ni. Olórí burúkú dẹ̀ ni, olórí burúkú ni, olórí burúkú ni Kúnlé. Ó dinú gan láti kékeré ni, ó máa ṣèkà fún wa o. Tó bá fi lè mọ̀ pé mi àti ẹ àjọba eré débi polóyún, ó máa ṣèkà fún wa, ó máa dinú gan. Mo kọ́ tí mo rò.
Kí ni?
Kò sí problem, ẹ̀kan ṣe ni máa sunkún, máa sunkún lẹ́ẹ̀kan ni, màá dẹ̀ ṣe fan sójú, fan máa gbẹ omi ojú mi, ó dẹ̀ máa block omi tó ń bọ̀. Jẹ́ ká pa Kúnlé náà, jẹ́ ká padà, jẹ́ ká yanjú ìdánù, because tí Kúnlé bá mọ̀ pé mo fún ẹ lóyún, problem ní ẹni yàrá lógún gbé, jẹ́ ká yanjú ẹ̀.
But wọ́n ṣe bíi tí kú, this is so extreme. Báwo la ṣe máa pààyàn?
Wọ́n tọrọ ẹ gbogbo àwọn properties tó ń rí yẹn sì tí kò lè handle ìtẹ́mí ni. Yes, èmi ló yẹ kí n handle ẹ. Bọ́ba tí mo ti lè sọ fún wọn mọ̀ fúnra mi, olúkálùkù níbi tó lazy, tó wà tó lazy sí. Mo lazy sí pé à handle nǹkan, mo lè má lè handle ẹ̀ dáadáa. That is why tí mo fi hand over everything fún Kúnlé, ibi kò lè máa handle ẹ̀. Gbogbo àwọn properties tí mo handle sí lọ́wọ́ yìí, gbogbo ẹ̀, signature ẹ̀ ló wà ní everything. By the time tó bá kú, máa tiẹ̀ lè gba nǹkan mi padà lọ́wọ́ ẹ̀. Olú èmi ní, èmi ní, èmi ní, èmi ní, èmi lẹ̀gbọ́n. Ó ní mo ṣe fún un. And gbogbo everything ta ní pátápátá, gbogbo àwọn properties ẹ̀ pátápátá, signature ẹ̀ ló wà ńbẹ̀. Tẹ́mi bá yanjú ẹ̀ dànù, it is a great opportunity for me to take all my properties back. Fọ́dọ̀ mi.
How do we go about it? Báwo la fẹ́ ṣe?
Sí,
Àti
mo mọ̀ pé ó lè bẹ́ẹ̀ lẹ́rù.
Exactly.
Bí mo ṣe sọ wípé ká yanjú ẹ̀ dànù yẹn, kò yẹ, but máa ọ̀rẹ́ ọmọ gbòòrò lèmi, ọmọ gbòòrò lèmi, àwa mú ọ̀nà tá a máa fi ṣe, gbogbo strategy tá a máa lò tó máa lè fi work, tí ò ní kó bá wọ̀, tí ò ní kó bá mi máa ṣe, then we can be able to enjoy everything. Àwọn ló ṣe ẹ̀bùn ẹlẹ́lẹ̀ ṣé wà kíni ta ló wọlé wọlé bò wọlé bò.
Sharon. Sharon. Sharon.
Bá a ṣe ń kíchìn Kí ni?
What's that?
Ẹni kan kó sí lójú ni. Ó kó sí lójú ni, ó ló rán sóun lójú ni. Seriously. Ó sáré pè mí ni, ó sáré.
What is that?
Apá àsàlẹ̀, apá àsàlẹ̀. Fẹ́ láti sàlẹ̀.
Mi ò rí nǹkan kan.
Ó sáré pè mí láti sitting room mẹ́ẹ̀ ni pé kí máa bọ̀, kí máa bọ̀, kí máa bọ̀. Ó sáré pè mí ni. Alpha, báwo ni báyìí sìn?
Ó dà pé ó ti ń lọ díẹ̀díẹ̀.
Ó ti ń là díẹ̀díẹ̀. Tó bá rí eré tí mo bá dé kitchen láti living room yẹn, mo sórí sọ kan débi.
Ẹ wá ń sáré bọ̀.
Mo sáré wá bí o, obìnrin. Pẹ̀lẹ́.
Ẹ mọ̀ kan, ẹ kàn fún mi ní time díẹ̀, mo náà document kan tí mo fẹ́ send to Abuja. So bí a ti bá ṣe tán, máa tún máa yọjú sí.
Nígbà tí wọ́n ti wà ń bí máa fẹ́ ojú ìyàwó ẹ̀ lọ, jẹ́ kí mi jáde síta.
No, ẹ̀yin ẹ dúró, ẹ bá ṣe. Ṣe bẹ́ẹ̀ ṣe wà bí?
Kí máa bẹ́ẹ̀ fẹ́.
Ẹ máa bá mi wò nǹkan tó. Are you sure you're okay?
Yes, I'm fine.
Àbí kí n dúró?
No, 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 mo wà okay, mo fẹ́ ṣàwọn kankan bí
Pẹ̀lẹ́. Àjọ máa lọ́sìn náà.
No, ẹ bá mi bá wò nǹkan tó ń.
No, máa jáde.
No, no, ẹ bá mi bá.
Ìgbà tó ti sọ pé òun ti wà òkè ni mo jẹ́ gbogbo ìsàlẹ̀ ojú ẹ̀. Ṣé wàá kú wa, ṣé wàá kú wa fẹ́? Ṣé wàá kú wa fẹ́? Kí ló tó bá káàkiri, kí ló bá káàkiri? Ọ̀tọ̀ fẹ́ sẹ́ńdì, ó yẹ kó ti sẹ́ńdì ẹ̀ látọ̀ ọ́fíìsì, kí ló bá káàkiri? Má sáré, ẹ kí ló ní ṣe báyìí, mo bí mo ṣe báyìí. Fóònù yìí ló bá ń bá fún jẹjẹrẹ ní sùn. Sásìkò tó yẹ kó dé ní, sásìkò tó yẹ kó dé ní, sásìkò tó yẹ kó dé ní. Position tó dẹ̀ wà yẹn, one of the best position. Ibi díẹ̀ sáìdì ló máa wà. Wọ́n á lè shoot out. Èmi ni, èmi rèé. Ọlọ́run, ṣé wàá àsìkò tó yẹ kó dé ni?
Bí mo ṣe rí wọn yẹn, I'm 100% sure pé nǹkan kan happen ní àárín wọn. Mo mọ̀ pé nǹkan kan happen ní àárín wọn. Kò really get it right ni, but I know something is not right somewhere. Kò yé mi.
Oh yeah, oh yeah, oh yeah, but that is not a gist. I actually saw your wife grinding on your brother. Eh? Ó dẹ̀ pé yẹn ní gist.
Ó mọ̀ ẹ́ pé at first, wọ́n kọ̀ pé kò sí big deal. Because bí ẹ̀gbọ́n mi àti Adébímpé ṣe máa ń ṣe nìyẹn. Mo dẹ̀ rò pé kò sí nǹkan kan ní àárín wọn. But now, this whole thing with Sharon and my brother is getting more complicated. So, ọ̀rẹ́ tí ẹ pa ọ̀tọ̀ rẹ̀ tí. At this point, ẹ kí nǹkan tó rí pé mo lè ṣe gangan àbí kí n ṣe?
Solution ló ń béèrè yẹn o.
Any suggestion?
Ṣé o ti gbà ni? O ti gbà?
Mo ti gbà.
Nǹkan tẹ́mi fi pa máa ṣe ni pé a máa la wá kámẹ́rà ni o, tá a máa plot sínú ilé. And we have to get it done as quick as we can.
Ó dẹ̀ rí pé yẹn máa work, wọn ní mọ̀.
Why not? There are so many micro mini cameras tó yẹ pé strategic place la máa fi la máa rún gbogbo ẹ̀ mọ̀. Ìwọ nìkan ló máa mọ̀ bẹ́ẹ̀. A máa set ẹ̀ pa.
CCTV.
Ọlọ́run, a bá gbé wọn sórí Netflix, yóò tán. Iná bá ràn.
Ah, I'm not sure pé ó máa work.
Bóyá ká máa ṣe yẹn mọ́. Bóyá ká ṣe.
No, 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 mo kò fẹ́ sure ni. I'm not saying we should not do it.
Bọ̀bọ̀ yìí, tá a máa ṣe nìyẹn. Ah, ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́.
I'm just confused.
Tata ń sọ fún yín, tá a bá ń sọ fún yín pàwọn àmọ́ ibi tó ń ṣe kí ni ẹ máa ní ṣàárọ̀. Á ṣá anybody balẹ̀.
Ẹ̀gbọ́n mi. My blood brother.
Kí ló kàn yẹn? Pọ́mọ̀ bẹ́ẹ̀ ni. Bá wí fún ẹ onírọ́. Èmi ò pity ẹni ò bá gbọ́ràn o. Ó ṣe máa rí conjunction. In conjunction.
Razak, Razaki, o ò disappoint mi rí látijọ́ tí mo ti mọ̀ ẹ́. Eléyìí tó gbélé mi lọ́wọ́ yìí, mo ní ìdí ẹ̀ gan-an ju gbogbo eléyìí tó ti ń bá mi ṣe lọ. Má disappoint mi jọ. Tí kinní yóò bá disappoint mi látọwọ́ ẹ̀, gbogbo oore tó yẹ kí n ti san fún ẹ látijọ́ yìí, ọwọ́ kan ni máa pa gbogbo èdè tí màá dẹ̀ san everything fún ẹ. Ọlọ́run. Kò sí problem, babe. Ó ní.
What's this?
Atato iyọ̀ dùn tó pé bẹ́ẹ̀ gangan ni. Tó bá tó ra fi díẹ̀ sí òtítọ́.
But omi lélẹ̀ náà.
Atakere kò ṣe ti bọ́jú. Babalaba poison ńlá ni, poison ńlá lélẹ̀. Ọmọ kí liquid ni.
Ok, báwo la ṣe máa lò?
O ò lè bu sínú oúnjẹ.
Ok.
Gẹ̀tẹ̀, o ò lè fi sínú ọbẹ̀. O ò lè fi sínú ògì abẹ́kọ̀.
Kò tí ń mú yẹn náà.
Drink ló máa fi sínú ẹ̀. Any drink tó bá kàn rọra àwọn abẹ́ òun kò máa mix papọ̀ ni. Omi kan o, omi lásán kan, iṣẹ́ ńlá ló wà nínú ẹ̀. Tó bá fi sí odò ọbẹ̀ lọ́wọ́ kan.
Kò ti kan èmi gan lọ́wọ́ kó má lọ.
Mo ti block ẹ gan seriously, kò lè kàn lọ.
Ọ̀rọ̀ ní wàhálà Ẹ̀mí tó bá ti di ọ̀la, ọ̀la máa ṣe yẹn.
Mo ti block ẹ. Please do it. Please do it. Jẹ́ ká pa kó lọ dànù. Lọ kípẹ́, lọ kípẹ́ sí tó máa kípẹ́ sí kitchen náà lẹ́yìn àkọ́kọ́.
People
No, that is it. They can end everything once. So many nílé ma.
After tomorrow.
End it, end it, end it. Close it. Gbà! Gbà!
Ẹ̀gbọ́n mi àti Sharon. Ẹ kí ni ẹ̀ṣẹ̀ mi kankan? Tó yẹ pé nǹkan tẹ́ ẹ rí kó kú mi kúrò níbi kí ẹ pa mí. Ẹ̀gbọ́n mi of all people. Kàtí ẹ̀gbọ́n ti Sharon. Women are so unpredictable. Obìnrin ò ṣe predict. Wọ́n ti ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ó ń gbìmọ̀ pọ̀ pẹ̀lú obìnrin bó ṣe máa pa mí. To what purpose? Kí ni kò tẹ bíbí tí mi ò ṣe fún yín? Kí ni kò tẹ sọ pé kì í ṣe tí mi ò ṣe? Obìnrin tó tọ́ ní gbogbo ayé, ìyàwó tèmi fẹ́. Òun ni ẹ̀górí ẹ̀ tẹ́ ẹ fẹ́. Tẹ́ ẹ bá ní àjọṣepọ̀. Oh my goodness. Ah. Èmi tí mo fẹ́ ro tèmi fún. Èmi tí mo fẹ́ ro tèmi fún. Sharon. Ó ti dá.
Kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́? Ìlú èwo lèyí o? Ẹ̀dá ayé. Bó ṣe wá dáadáa ló ṣe. Ọ̀pọ̀ orí iṣẹ́ dá kò gbé. What sort of game are you playing? 'Cause you know there must be result. Now are you to blame? At the end of the day, ọmọ ènìyàn ronú jinlẹ̀ ìlà lè ká nínú ayé ṣá. Ká tó dáyé wọ́n ń ṣayé, adáyé tó ń bá wọn ṣayé. Tá a bá lọ, tá a bá lọ tán, á máa ṣayé lọ. Tá a bá lọ tán, wọ́n máa ṣayé lọ. Ronú ṣàtúnṣe, ronú ó ṣàtúnṣe o, ọjọ́ tó lọ ọ̀rẹ́ mi. Orúkọ ẹni ìdáre ẹni, orúkọ ẹni ìjẹ́rí ẹni. Orúkọ rere sàn ju wúrà àti fàdákà.
Èmi ni mi fẹ́ poison. Inú máa jìn.
Olúwo. Kí ni ká ti gbọ́?
Tó bá jẹ́ pé inú ṣe ṣí wò ni,
Kí ni ká ti gbọ́?
kò bá jẹ́ ká rí kan àṣírí.
Ìlú èwo lèyí o?
Ṣé wá dẹ́dá ló ṣe? Ọ̀pọ̀ orí iṣẹ́ dá kò gbé. What sort of game are you playing? 'Cause you know there must be result. Now are you to play? At the end of the day, ọmọ ènìyàn ronú jinlẹ̀, ìlà lè ká nínú ayé ṣá. Ká tó dáyé wọ́n ń ṣayé, adáyé tó ń bá wọn ṣayé. Tá a bá lọ, tá a bá lọ tán, á máa ṣayé lọ. Tá a bá lọ tán, wọ́n máa ṣayé lọ. Ronú ṣàtúnṣe, ronú ó ṣàtúnṣe o, ọjọ́ tó lọ ọ̀rẹ́ mi. Orúkọ ẹni ìdáre ẹni.
Kí ló dé tójú ẹ rí báyìí? Ojú ẹ dọ̀ bákan bákan, kí ló ṣẹlẹ̀?
No, I'm stressed ni.
Stress ló fà?
The whole traffic, hold up and everything stressed ni.
Oh, sorry, sorry. Ó normal bẹ́ẹ̀, ó normal. Mo drink ẹ kọ́kàn ẹ balẹ̀, mo drink ẹ. Àwọn àbá máa fi mú tán ilé ló ti dé yìí ń sìn. Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, Sharon tó gbé drink fún wa gan kò dúró síbí báyìí.
Ìyàwó ẹ ní ìwọ ló máa pé, torí mi understand ọkọ̀ gbélé mi náà gan lọ́wọ́ ni, torí pẹ̀lú bó tiẹ̀ ṣe ṣe yìí gan, mo ti wò pé ah, bóyá kó n tiẹ̀ pé kó get pain relief fún ẹ, torí bó ṣe ń ṣe yìí kò yé mi tó. And again, tó bá ti get yẹn fún ẹ, tó bá ti lò tán, máa ní láti gbé ẹ jáde o. Ọkọ ẹ ò máa wà òkè. Ah, ó gbọ́dọ̀ ẹ̀ ò dá o, agídí gan ló fi orí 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 bóyá ṣe.
Kí ló ṣe?
No, kò sí nǹkan kan, stress ni.
Ok. Ah, ó ń lọ lóòótọ́ o. Ó ń gbóná.
Oh, no.
Ara ẹ̀ ń gbóná.
Stress.
Ó tiẹ̀ ti mu drink yẹn. Ara ẹ̀ ti ń balẹ̀ díẹ̀díẹ̀, but.
Ah, bí a kò mú sí kí lọ. Ta ni ẹ?
Ah, pẹ̀lẹ́ díẹ̀. Ó lọ máa jáde tó máa lọ jẹja tútù. Máa lọ jẹja tútù.
Ẹ wọ́n wèrè dànù jàre.
Ọlọ́pàá, ta ni wèrè? Ta ló ti dànù? Ta ló?
Ṣé kò sí nǹkan kan?
Kò sí. Mo yé mi ni wọ́n ni mo fẹ́ bi léèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ọlọ́pàá nù lé, kí ló dé? Kí ló dé? What's going on? What is?
Ṣé ẹ̀yà wèrè ṣá? Kí ló ṣe tó ṣe ẹ̀yà wèrè?
Ó bá mi sọ̀rọ̀ báyìí rí.
Ṣé kò sí nǹkan kan?
Kí ló dé?
Ọ́físà, àwọn méjì tó ń try láti pa mí nìyẹn.
What? Èmi? Kí ló ṣe ọ̀nà òun ló fẹ́ fi pa? Kí ló dé?
Mi ò pa.
Ọ̀ pa bá wọ.
Mi ṣe kókó fún.
Kí ló rí?
Ẹ tẹ́lẹ̀ jáde jáde. Kò lè dá fún yín bí mo ṣe ń wò yín.
What there?
Ẹ rí pé mi mọ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ rí pé mi ò mọ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe. At first I thought ìgbẹ́ kò ń ṣe òṣìṣẹ́ tẹ́ máa ń ṣiṣẹ́ kékeré ni. Èmi rò pé ló máa ń bí yín ni pé kò sí big deal. Àṣé pé gbogbo ọdún báyìí tẹ́ máa ń wá. Gbogbo tẹ́ máa ń wá tẹ́ máa ní ẹgbẹ́ wá lọ 2 weeks, 3 weeks, a month. Ìyàwó tèmi ní ẹ̀yìn ń gun orí ẹ̀.
Èmi.
Ṣé tí bá fọ́ etí etí máa yà jáde? Ṣé ìjà wèrè ni?
Èdì ló máa jẹ́, èdì ló máa jẹ́.
Ẹ̀yà wèrè ni.
Mo ṣe máa gorí ìyàwó ẹ.
Ẹ̀yin ò fẹ́yàwó mi.
Ará àtàwà bí tára tàbá lọ tán àyànjú ẹ̀, mi lè fún ẹ lẹ́sìn kankan sí.
O ò gorí ẹ̀.
Mi ò gorí ẹ̀.
O ò gorí ẹ̀.
Ṣé mo gorí ẹ̀?
Ẹ gorí mi.
Kí ni mo fẹ́ gorí ẹ̀ fún? Mi ò gorí ẹ̀. Oríta ni mò ń gùn. Ta ló lóríta ni mo gùn?
Tèmi máa bà mí o.
Kí ló sọ?
No, no, mò ń bọ̀.
Ah, mo gorí ẹ̀.
Kò ní dáa fún yín.
Mo gbà, mo gorí ẹ̀. Mo gorí ẹ̀ jọ tó lọ jọ.
Bọ́dà Lẹ́kan.
Òun ló fa gbogbo eléyìí.
Èmi kọ́, àwọn ní o, àwọn ní omi ò mọ̀ kó.
Òun ló fa. Mo ní ká má fi poison yẹn sínú kí ni attempt yọ jẹ́ àyànjú kínní nínú.
Ẹ báyìí kò kí ni kò tẹ́ fẹ́ ọ gan.
Òun ló ní ká pa ẹ́.
Èmi máa kọ́, èmi máa lè sọ.
Will you shush your mouth? Will you shush your mouth? Shush! Ẹ̀yin kò kí ni kò tẹ́ fẹ́ gangan? Ẹ ti gbàgbé pé ìyá kan náà, bàbá kan náà ló bí wa. Kí ni kò tẹ́ bá kiri? Kí ni kò tó jábọ́ ní ọwọ́ yín? Ṣé ẹ fẹ́ ọkọ orí tẹ́ bí mi tí mi ò ṣe fún yín?
No.
Ẹ wá rò ó, obìnrin kúta bóbìnrin ṣe pọ̀ tó. Tẹ bá fẹ́ fẹ́ obìnrin 500, ẹ kọ́ ask wọn out. Kò sí ìtọ́wò yìí. Ìyàwó mi ni tẹ bá ti wá ìdí ẹ̀ gangan ní ogun ayé yín tó ń ba ayé pọ̀. Ẹ̀yin wá dúró síbí, ẹ máa ṣọ́ movement ẹ̀. Apájọdé sọ fún ìjọba pé ẹ ìgbéyàwó ti máa ń dẹ́sẹ̀, ó ń dùn mọ́ yín nú.
Mi ò sọ fún ẹ, fíìmù tí mo wò ní, fíìmù tí mo wò ní mo fi wé díyàwó ẹ. Ìgbà tó tètè get kan tí mo ń sọ.
Ẹ wá bá mi get ẹ̀.
Mo ní àbẹ́ ni, mo ní ìdí ayé tí mo wò ní mo sọ, mi ò sọ pé díyàwó ẹ.
Ṣé tí bá sọ bàtà fún yín, orí máa pàjù báyìí lọ.
Àjọ má bínú jọ, má bínú jọ.
I don't want to hear anything from you. Wọ́n ní ọmọ tíyàn bá mú jáde láti inú ẹ̀rọ̀fọ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ̀mí fọ̀ mọ́, ó máa padà sí ìdí ìdọ̀tí.
Bẹ́ẹ̀ni.
Mi ò bá wọn wí o. Officer.
Ah, má ṣe mistake. Tó o bá ti ní kán mú mi lọ, attempt murder ni, wọ́n lè pa mí, wọ́n lè fi mí sí life imprisonment.
Ẹ kí lẹ tún dúró ṣe?
No, no, wọ́n máa borúkọ ẹ jẹ́.
Ẹ jọ máa continue bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n máa borúkọ ẹ jẹ́.
Gbogbo ṣé ẹni gbogbo lójì tẹ́ mọ ṣe, gbogbo lójì tẹ́ mọ ṣe yẹn, ẹ continue bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, jọ jọ, má ṣe bẹ́ẹ̀.
Ẹ máa fọ́yà lọ ní prison, officer, mú wọn jáde.
Wọ́n máa sọ.
Hey, Mr. Man. Young woman, please, you have the right to remain silent. Tẹ́ bá dẹ̀ rò bóyá àwọn mẹ́ta pé làwa sí báyìí, àwọn boys wa ń ta, bóyá move.
Mi ì lè dẹ́ nìkan lọ mú yín. Ẹ wọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ wọ́n máa sọ ẹ́ lẹ́nu. Wọ́n máa sọ ẹ́ lẹ́nu.
What is wrong with you?
Wọ́n máa sọ ẹ́ lẹ́nu. Wọ́n máa sọ ẹ́ lẹ́nu. Má jọ dájú àpàyàn fún mi à. Mi ò sọ ẹjọ́. Ẹjọ́, please, please, jọ. Jọ mo mo dáràn, mo dáràn.
Put them out! Ọmọ bàtà!
Ẹjẹ́ mi o.
Marriage is not enough o.
Ẹjẹ́ mi o.
Oh my goodness.
Mẹ́wàá ń bẹ lábẹ́ aṣọ, baby.
Oh my goodness. Pẹ̀lú ẹ̀sà,
My honey, oh.
wọ́n ti kó wọn bọ̀ ní station ní sà. Yeah.
Love me jẹ́jẹ́, love me tender, yeah.
Wọ́n ti kó wọn bọ̀. Ẹ lọ́wọ́ station wa. All right, sir.
Oh yeah, love me jẹ́jẹ́, love me tender, yeah. Ay, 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 love me jẹ́jẹ́, love me tender. Baby, marriage is not enough. Oh. Tọkọ-tìyàwó, we gotta do more. Mama bí Olúmọ. No one is perfect. The mommy kagbafẹ́. No one is perfect. Oh lady.
Kúnlé,
No one is perfect.
you are so ungrateful. Ungrateful soul. How could you? You treated me like trash. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ. Mo mọ̀ pé ìrìn àjò oníkálukú, bó ṣe wọn Ọlọ́run ló ń tó, bó ṣe wọn Olúwa ló ń Ṣọlá ẹ̀. Ẹni tó máa máa tètè marry, Ọlọ́run ló mọ̀. Ẹni tó bá máa dàgbà kó tó ní ibùjókòó, bó ṣe wọn Olúwa ló ń ṣe é. Àyànmọ́ tèmi, mo gbà kámú f'Olúwa ni. Ọlọ́run wá tún mú mi pàdé ẹ̀. Gbogbo nǹkan ni mo fi jù ẹ́ lọ. Mo kàwé jù ẹ́ lọ náà. Mo dẹ̀ tún ní ọjọ́ orí jù ẹ́ lọ. Kí ni mo wá ṣe fún ẹ? Where did I go wrong?
Débi pé you were never wrong. Èṣù ni. Èṣù. Èṣù ni. I don't even understand. Mi mọ̀ nǹkan tó happen. I just want you to find a space in your heart to forgive and forget.
Even if you wanted to leave me for any other woman, not Sharon.
Tí bá sọ fún ẹ pé ó dàbí pé Sharon go spiritual ni. Ogun ni. Ọmọ mi náà ṣé olùkọ́ tó wá pọ̀ ní iṣẹ́ èṣù ni, because at a point mo rí pé ìwọ tútù, èmi tútù, àwọn méjì tó jẹ́ couple, tó bá tiẹ̀ ṣẹ̀ wá ń ta, tàbí fẹ́ bá wa sùn, tàbí fẹ́ ṣàgídí, a máa máa bẹ̀bẹ̀ fún gbogbo nǹkan ni. I made a wrong turn. Mo ti gbà pé èṣù ni. Mo dẹ̀ ti wá oní tí ọba ti gbẹ̀bí dé ẹ̀mí mo ní just ṣáàjọ dáríjì mi.
Sharon.
Má bínú, I'm sorry.
Adékúnlé.
Má bínú, má bínú.
Okay, listen, kí ló wà lára Sharon tí kò sí lára mi?
Kò sí.
The way she dressed, The way she looked? Why didn't you tell me you wanted me to look that way?
Adébímpé, you know what? I'm very, very sorry. Find the space in your heart to forgive and forget. Mo ti yí padà, mo ti kẹ́kọ̀ọ́. Sharon was a mistake. Ó lè gbọ́ ògùn mi, ó dà bẹ́ẹ̀.
Ẹ̀yin ọkùnrin ṣe máa ń parọ́ mọ́gùn báyìí, any little thing, ogun ní, ogun ní, ogun ní. Ṣé ogun ló mú ẹ nígbà tó kọ́kọ́ pàdé ẹ̀? Ogun ló jẹ́ kó kiss ẹ kó. I don't even want to think about that. But for goodness sake, if there was anything tí Sharon ní tèmi ò ní, kí ló dé tó fi gbé mi lọ fún shopping?
I'm sorry.
Kí ló dé tó fi change looks mi?
I'm sorry.
Kí ló dé tó fi sọ fún mi pé òkè ò fẹ́ kí n máa ṣe irun yẹn mọ́, ò fẹ́ kí n máa lo weave-on? Kí ló dé tó fi rà á fún mi? Why can't you just make me what you want me to be?
Adébímpé, I'm sorry.
Why look for an alternative?
Adébímpé, I'm sorry.
Why?
I'm trying to explain myself.
Oh, you are sorry.
I'm sorry, má bínú.
Dékúnlé.
Mo ń bẹ̀ ni.
You can tell me you are sorry.
Má bínú. Mo ń bẹ̀ ni, èṣù ni.
You are sorry.
I'm sorry, èṣù ni.
Adékúnlé.
Èṣù ni.
Ẹ̀bẹ̀ tèmi máa ń bẹ̀ ẹ́. Tó máa ń sọ pé ó irritate ẹ. Tó máa ń sọ pé ó ti pọ̀ jù. Tó máa ń sọ pé every little thing, I'm sorry, I'm sorry ni mo máa ń sọ. Ẹ̀bẹ̀ náà ni wọn náà wá bẹ̀ mí, Adékúnlé.
Èṣù ni, èṣù ni, èṣù, èṣù ni, I'm sorry.
It's too late. It's too late. It's too late.
Ìrẹ́ ọmọkùnrin, ó sì wà níbí, ó ń gbòmijé lójú ìyàwó mi. Ọlọ́run á gbòmijé lójú rẹ o. Ẹ má bínú ìyàwó mi, má bínú, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, lómijé rẹ nù. Wo bí ó yá, jáde lébi kò get out.
Adékúnlé, ọkọ mi ni. Ó gbà mí bí mo ṣe rí. Gbogbo ṣùgbọ́n mi ló gbà. He loves me with everything, and I'm grateful to God that I met him. I'm grateful to God I'm even expecting a child.
I love you. Èmi náà mo nífẹ̀ẹ́ rẹ gidi. Jáde níbí. Má ì tí rí ẹ mọ́ o. Má padà wà bí mọ́ o. Má padà bí báyìí o.
Débi pé. Kí ni nǹkan tí mo wá? Kí ni nǹkan tó bọ́ sọnù lọ́wọ́ mi tí mo wá? Adébímpé was my everything. She was my comfort zone. She makes me happy. Àmọ́ ìgbà tí mo yó tán, wá wá bẹ́kúbẹ́kú. Oh my goodness. No! No! Oh! Bímpé. Bímpé. I'm sorry.
Má bínú. Find a space in your heart to forgive and forget. Find a space in your heart to forgive and forget. Ayé mi ò fẹ́ nítumọ̀ mọ́. I'm sorry for my shortcomings. I'm sorry for my mistakes. I'm sorry for all the pains I've caused you. Ó lè padà wá sínú ayé mi káyé mi nítumọ̀. Bí pé jọ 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 jọ. Ah. Ìwọ ọkùnrin fẹ́. Kí ni kò tá fẹ́ kankan? Tá a bá yóò tán, ọmọ wa bẹ́kùnbẹ́kùn kiri. Adébímpé, I'm sorry. Adébímpé, I'm sorry. I'm so, so, so sorry.
Ṣé bí ayé mi ṣe fẹ́ bá lórí ilé ìtòrí Ọlọ́run? Ariwo ṣe tó dájú padà sí sáré.
Sórí tó bá yẹ pé prayer ló ń ṣe wẹ̀ yìí, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó máa tẹ́ra mọ́ prayer yẹn wẹ̀ yìí tìrìtì.
Jọ ṣé olórí tó ń rò, tí wọ́n bá ní orí tó ń rò, wàá mọ̀ wípé ayé ẹ̀ ti ń ṣàn lọ.
Bòbó tá à ń sọ yìí kò máa ń ṣàlè mi, kò ń ṣàràtà sí mi, ọkọ mi, torí pé nǹkan wá rí bó ṣe rí yìí, kí wá torí ẹ̀ kì í fi sílẹ̀.
Ìgbà tá a tiẹ̀ ń sọ̀rọ̀ lánàá, 20 years lákọjọ́ ń sọ ọ̀ṣọ́ mọ̀ pé plan tiwa ni wípé tó bá ti lo 10 years, we make the arrangement bó ṣe máa jáde.
Nígbà tí ó lọ jókòó tí ọmọ pálapàla kan tó ń lọ sẹ́wọ̀n ṣeréṣeré, ẹ o tún dẹ́rù ẹ̀rù tó ń bà tó fi kan mú ẹni.
Ọkọ ẹ ti dé, ó dé wà lọ́dọ̀ mi báyìí báyìí báyìí, ó wà níbí, máa bọ̀.
Ẹ lè ní irú mi kéèyàn kan wá máa ṣe rádaràdá wájú yìí.
Táwọn wà nílé yìí, táàrí kọ̀kọ̀ jẹ, táwọn mú gàrí, ó má tẹ́ mi lọ́rùn.
Ó tẹ̀ ẹ́ lọ́rùn, àmọ́ ṣé bó ṣe fẹ́ máa ṣe ìyá lọ nílé yìí? Kó ṣe bó ṣe fẹ́ máa ṣe ìyá yẹn lọ.
Jọ torí Ọlọ́run wálé promo olórí burúkú tó ń ṣe promo nínú ọgbà ẹ̀wọ̀n, ó rí pé tiẹ̀ ti yẹ̀, tiẹ̀ ti jàn, tiẹ̀ ti làbà.
Ó fine ṣe and ask one two.
Ẹ jọ̀ọ́, a béèrè Mrs. Dúpẹ́ Yusuf.
Ìrí tí mo rí ọmọ tó jùkọ́ yìí kò dàbí hustler lójú mi o. Kò dẹ̀ mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe, ẹni tó hustle ló lè ṣe.
Mọ́mí, mo fún Dúpẹ́ ní 3 days, mo fún Dúpẹ́ ní 3 days. Ìkọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ mi o, ìkọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ mi o. Ẹ wá sọ fún. Tí mi ò bá rí ₦20 million mi, ₦20 million, ₦20 million, ogún lọ́nà mílíọ̀nù, tí mi ò bá rí wàtáìtàláì, máa pa yín.
Ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀, ibi ẹ bá ń lọ gangan ni kẹ́ ẹ lárí mọ́.
Ojú àfọ̀fọ̀ tán ìjà ní dálẹ̀.
Tẹ́rù bá kọ ilẹ̀ tó tún kọ òkè, ó tún níbi kan tá a gbé sí.
Kí ni n try láti sọ?
Ibi ẹ bá ń bọ̀rọ̀ lọ ní kẹ́ ẹ lọ, gbogbo dí ọ̀nà òdì tẹ́ ń sọ tẹ́ ń fagídí mú kankan kan bí ẹni pé ilé ayé le jù bẹ́ẹ̀ lọ ní òye mi.
Àní tó bá gbé wọn yìí dé, ibo ló máa gbé sí?
Ewúrẹ́ tó bá da fánù náà láfi kó.
Níbo ń bẹ̀?
Abẹ́ ẹ̀gbọ́n tèmi ń gbọ́ ni. Bá a bá tètè rẹ́ yìí ń sẹ́ yọ gbàbọ̀dẹ̀ fún wa.
Pípọ̀rọ̀ owó lẹ̀ ń sọ, a sì nílò owó, owó ṣe kókó, dákun torí Ọlọ́run.
Gbólóhùn kan ni mo belépo yín
Mo fẹ́ kélé kó sì ràn.
Tí n bá ti wà successful tí mo gbé òòṣà wọn ni màá tó pe nọ́mbà yìí tí ó credit mi.
Ìyá mi kan ti ṣẹlẹ̀.
Mo ní ọ̀jẹ̀ ilé mi.
Ọmọ onílẹ̀ àtẹ̀ jẹ́jẹ́, àjèjì àtẹ̀ báṣubàṣu.
Kí ni mo tún ṣe?
Kí ló tó ṣe lọ gbó òòṣà yẹn?
Sọ́mọ̀ pé iná kékeré ni tọ́gbìn lè pa, bí iná bá búyàrí yóò jógbìn yóò jó karahun.
Ó ní sunlé lónìí.
Ìwọ ti gbàgbé pé kò sẹ́ni tí ń gbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tí ń gbalẹ̀ bá bọ́ ọmọ lọ́wọ́ ọmọ. Orírun tèmi lèmi wà yìí.
Mo jẹ bàbá rẹ lówó sẹ́yìn ní kó ro kúrò mi, Ọlọ́run fẹ́ ba tiẹ̀ jẹ́ ni.
Ilé.
Gbogbo ilé ìmọ̀jọ bí ọmọ wọn ṣe yọ ìfojú yìí ní bàbò.
Odidi ìyàwó ní sóòjó òjò géètì márùn lásán lásán.
Rukayat, this is my daughter, Miriam lórúkọ ẹ̀, but Mimi ni mo máa ń pè. Mimi, this is your new mom. She's going to be the one taking care of you from now.
Yes, Daddy. I think I like her. This is the type of mommy I want.
Really?
It's okay.
In fact, today is the happiest day of my life. Are you happy now?
Yes.
Ó fẹ́ fẹ́ mi àbí ó fẹ́ jẹṣẹ́ mi?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣo fẹ́ lò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Mommy, good afternoon.
Kí ló dé, kí ló fẹ́?
Mommy, I've not prepared my food. I know today is Friday. I'll be back from school early.
How dare you talk to me like that? Mo ní ta ni mọ́mí ẹ̀? Ta ni yẹ́ ẹ? Ta ló bímọ òfò? Ó yá bàtà! Bọ́tà mo ní kò bọ́tà.
Miriam, come on, get the door.
No, no, no.
Miriam, sílẹ̀kùn, don't be naughty. Daddy wants to talk to you.
Lásìkò tí fẹ́mi sínú ilé, ṣé wọ́n bí mi pé kí ló tó ṣe lóyún? Ọmọ èyí náà ló fà á.
Tíyàwó bá kú does not mean pé kó má rè má rè náà.
Kò sí obìnrin gidi kankan ta lọ.
Ṣebí bọ̀bọ̀ yìí mo kàn ní pé kí n gba títọ́wọ́ ẹ̀ ni. Tí bá dẹ̀ ti gbà tán, tí mo gba gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ti gbẹ, ó máa bẹ̀rẹ̀ sí lọ wáyàwó ẹ̀ Sókótó àbí kó lọ sí Zamfara kó lọ mú yàwó wá.
Kó má dàsìkò tó fẹ́ yan ọkọ, kó má lọ máa yan ọkọ.
Kí ló kọ́ sí? Ó bá mi compete. Ok, torí mo ti wọ bíbí, wọ́n náà lọ wọ bíbí. Èmi náà bá mi compete nìyẹn.
Mímì. Boyfriend oní boyfriend, chief oní chief, ọkọ ọlọ́nkú, yahoo boy lẹ́nìí, pẹ́ńtà lọ́la, tówó bá ṣáà ti wà yín lẹ̀. Agbára mi ò ká mọ́, mi ò lè dá máa ro ẹ́ kiri.
A ní ojú máa rí tó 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 ọmọ nínú ayé yéyé mi o. Ojú mi rí tó lórúkọ ìfẹ́. Àìdókò bàbá ẹlòmíì ìrọ̀rí. Là ń gbé kósókò tòótọ́ tí bàbá mi ò. Má bá rí jìnnà bàbá lọ fà. Ẹ má rí ibi tán tí ń fòdò bílẹ̀ jẹun. One man's food is another man's poison. Dáàbò gbọ́ mi yé, má lọ fi ṣeré. Marriage is not enough o. Ìwà ń bẹ lábẹ́ aṣọ. Marriage is not enough o. Ẹwà ń bẹ lábẹ́ aṣọ.